Wòrú oko, wòrú o, wòrú odò, wòrú pọkà fẹ́yẹ jẹ. Mo délé mo rò fún bàbá, bàbá náà wòrú jọjọ lábẹ́ ọ̀gẹ̀dẹ̀ lábẹ́ òrombó àti ṣe dábẹ́ ata. Idẹ wẹ́wẹ́ nítọ̀sún, idẹ gidigba nítọ̀sà, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ nítògún. Ẹ bá ń kìlọ̀ fún baálẹ̀ kó bá ń dódò ló pa kíjà gbogbo wa lògùn jọ bí. Mo mí sí láì nǹkan bẹ̀. Mo mí sí láì nǹkan bẹ̀, ṣùgbọ́n mo gbìyànjú, mo fúnra mi ní 99.99 over 100. Ṣé mi ò dá? Mo gbìyànjú tá mo rìn. Yorùbá heritage wa kò sí bàbá ńlá heritage tó wà ní gbogbo àgbáyé tó tó. Ẹ máa wo ọmọbìnrin. Gbogbo àwọn àṣà àti ìṣe ìlà ti sọnù. Àjẹ́ káwọn ọmọ wa mọ kínní. Ó yẹ ká ti ní school fún ìjàlá, ó yẹ ká ti ní school fún oríkì. Gbogbo àwọn nǹkan báyìí ló á ṣe Yorùbá nìsàn. Gbogbo àwọn ará bíi wọ́n kàn fún wọn dẹra wọn mọ́lẹ̀ ní àwa ò sí lóko ẹrú. Gbogbo àwọn ibi tó yẹ ká ti nà yèrè, ká ti ṣe dáadáa, ká ti ṣẹ̀tọ́ faraye kan mọ̀. UNESCO ọ̀dọ́ wa nìkan nu UNESCO bá mọ̀ wá. Gbogbo eléyìí kò àṣàdà ìṣèdà Yorùbá ló ní ṣe ọkàrí ọmọ yẹn bá ń wá nọ́mbà ọmọ yìí kí n bùn ní nǹkan. Orí ìkànnì ọ̀gbẹ́ni Bobby àti àyà náà lẹ́tún gúnlẹ̀ sílẹ̀ ní o ànípẹ́ lórí ìròyìn lérèfé. Lónìí ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án, mo fi ìlú ìdárayá fún ti Yorùbá yìí ni mo fi kí yín káàbọ̀ sínú oṣù tuntun o. Yóò yẹ yín ni kò ní yẹ ẹ lẹ́wọ̀n ò ní wá yín tí ẹ̀mí yín ò ní pin lójijì. Ó dáa o, happy new month, a kú oṣù tuntun. Ní pápápá mo fẹ́ kájọ wo fọ́nrán yìí. Wọ́n ní arábìnrin yìí làwọn èèyàn ń kófìrí lẹ́nujọ́ mẹ́ta yìí bí ṣe ń múra náà rí o, tó wọ funfun gbò àlà funfun gbò lówó délẹ̀. Wọ́n wá ń challenge ẹ̀ pé bóun tiẹ̀ ṣe jẹ́. Ó ní Ọlọ́bàtálá ló nǹkan kan, ó strange díẹ̀ sáwọn èèyàn. Ẹ̀ wọ́n ló tún mú mọ́rìwò lọ́wọ́. Ṣé kìrìsìtẹ́nì ni ọ́? Ṣé mùsùlùmí ni ọ́? Kí n tiẹ̀ gangan? Gbà tán sì máa bí léèrè, ohun mùsùlùmí kan ló jáde lẹ́nu rẹ̀ wípé Allahu Akbar. Wọn ni lọ́lọ́bàtálá ni ọ́ ni. Ó dà, ẹ jẹ́ àjọ fojú ara wa rí ká sì fetí ara wa gbọ́ ká tó wá wọ inú àkójọpọ̀ ròyìn lónìí.
Láyé láyé ni mo sọ fún yín, Ọbàtálá ọ̀rọ̀ yín pé kẹlẹ́ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe. Ṣé wọ́n tí mo sọ fún yín?
Allahu. Okay, Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ọbàtálá ẹ. Ẹ̀yin tẹ́ jẹ́ ìmàle, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹlẹ́ran yìí, Muslim nìyí. Ṣọ́wà nínú Kùránù yìí pé kéèyàn máa fi aṣọ bojú kó lóun ṣe kó sọ̀rọ̀ òrìṣà tó sọ̀rọ̀ kínní. Tó fẹ́ ṣe ìmàle kó ṣe ìmàle.
Ẹ dúró.
Láyé láyé Mo ti wá wo kí yẹn náà láìwé Platform.
Ojú lélẹ́yìí. Ẹ dúró, ẹ dúró. Ṣẹ́rí, ẹ jẹ́ kí gbogbo ẹ farabalẹ̀.
Wọ́n ti mọ̀ ń bọ̀ ẹni sùúrù. Wọ́n ti complain yìí nínú platform.
Níbí tí mo wá yìí,
Ẹ bẹ̀rẹ̀ kọ́bẹ̀ Láyé láyé mo sọ fún yín.
Ìyá Ìbejì.
Ẹ má tún wọ̀ lù ìmọ̀.
Ẹ dúró.
Torí pé ìjọ obìnrin ẹgbẹ́ mi ni.
Pé
Ẹni ọdún ṣe mọ̀ máa ní.
Irọ́ dá padà mọ́ ní kí nǹkan kan ṣe lórí ìkànnì ọ̀gbẹ́ni Bobby ń bí ojú wa ìríbi ń bí. See no evil, say no evil, hear no evil. Ó dà ní pápá pọ̀ náà lẹ́sìn rí yẹn mọ́ kí èsàrà gbogbo ní tẹ́ ẹ bá rí tó wọ̀lú ẹ̀jẹ̀ àmọ́ mọ́ torí ó múra bí àti ẹ̀mọ́ bóyá ta kí ni ká pè gangan. Ó dẹ̀ jẹ́ kó ń bẹ̀ ń wo àròjọ́ muso lókun. Mo fẹ́ sáré fi fọ́nrán kan yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti wo fọ́nrán ìrìn aláwàdà bàbá kẹríkẹrí ní bàbá yìí. Mo fẹ́ kẹ́ ẹ fi ṣe àkọmọ̀nà inú oṣù tuntun.
Ọmọ ẹgbẹ́ rẹ̀ ló máa lóun lóyún.
Ẹ problem tiẹ̀ nìyẹn.
Ó ní wo ló fóun lóyún.
Problem tèmi nìyẹn.
Bó ṣe mi àti ẹjọ́ wá sọ báyìí ni.
Problem tiẹ̀ nìyẹn.
Kí làwọn á ṣe sọ́rọ́ tó wà lẹ̀?
Problem gbogbo wa nìyẹn.
Ó náà ló ti gbá yẹn o nínú ìṣòro kan tó bójú tó bá mú tó bá gbogbo wọn, ṣùgbọ́n wọ́n ní problem àwọn yàtọ̀ síra wọn, ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ náà mọ̀ kó problem ní problem lè rí nínú oṣù tuntun tá a wọ̀ yìí o. Wo ẹjẹ́ rè bọ́gà mi ọ̀gbẹ́ni Bobby ká gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tàṣálẹ́ yìí, ẹ mọ́ bá ń ká lọ. Sẹ́rẹ̀ erélèrè náà o igbe bíbí òkúdù agẹmọ ògún ọ̀wẹ̀wẹ̀ ọ̀wàrà bẹ́ẹ̀lú ọ̀pẹ́. Létí àwọn kan wọ́n rò pé mò ń fèdè fọ̀ ni, ṣùgbọ́n gbogbo àwọn tó bá gbọ́ Yorùbá débẹ̀ wọ́n mọ̀ wípé mò ń ka orúkọ tí oṣù jẹ́ ní Yorùbá ni. Wọ́n máa kọ́ wa nígbà tá a wà ní primary school náà, a máa kọrin kan nígbà náà, wọ́n á ní sẹ́rẹ̀ èrèlé èrè náà igbe bíbí òkúdù agẹmọ ògún ọ̀wẹ̀wẹ̀ ọ̀wàrà bẹ́ẹ̀lú ọ̀pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀ tó bá ní kí lóṣù tá a wà ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ẹ ó ga lára yín, ẹ mọ́sù tá a wà sẹ́rẹ́ èrèlé èrènà igbe èbìbí òkúdù agẹmọ ògún ọ̀wẹ́wẹ́. Inú ọ̀wẹ́wẹ́ la wà yìí. Inú ọ̀wẹ́wẹ́ la wà yìí. Èní ló wá jẹ́ ọjọ́ àìkú, ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án. Láti last month láti ríra wa last. Àyàn ara bíi mo ti mí ìsìn yín jù láti oṣù tó kọjá lọ́hùn lọ́hùn.
Àná náà lóṣù sẹ́ẹ̀ parí, mo miss yín. After all náà mo miss yín. In fact, mo miss yín jù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dáa, mo tún wá fi àsìkò yìí kí n káàbọ̀ sínú oṣù tuntun, oṣù Ọ̀wẹ̀wẹ̀. Ọ̀wẹ̀wẹ̀ ni oṣù kẹsàn-án, September. Ó yẹ ká mọ gbogbo àwọn kìíní yìí o, wọ́n wà sáré gbé yín débẹ̀. Kí ni ìtumọ̀ àwọn oṣù yìí, bóun náà ṣe ní orúkọ? Lákọ̀ọ́kọ́ láti oṣù January, àmú láti January sẹ́rẹ́ ní January. February ní Èrèlé, wọ́n ní month of blessing, túmọ̀ rẹ̀ ni pé yóò mọ̀ lé fún wa. Bẹ́ẹ̀ náà ní March ẹrẹ́ náà, bẹ́ẹ̀ náà ní April igbe, wọ́n ní month of proclamation. Téèyàn bá kígbe, kì í ṣe igbe pé òun sunkún o, pé ó proclaim nǹkan tó dáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ní May jẹ́ èbìbí, month of the Èbìbí festival of the Ìjẹ̀bú. Wọ́n láwọn Ìjẹ̀bú lónìí yẹn. Eléyìí tí ó wà tẹ̀lé òun náà ní June. Wọ́n ní June jẹ́ Òkúdù, wọ́n sọ túmọ̀ rẹ̀ fún wa. Wọ́n wá sọ, wọ́n ní July jẹ́ Agẹmọ, month of Agẹmọ festival ní Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú náà lónìí. Wọ́n wá ní August tó tẹ̀lé jẹ́ month Ògún, gbogbo alámòrìṣà Ògún. Ògún onírè ọkọ mi olómi ńlẹ bẹ̀jẹ̀wẹ̀ kò lásán ńlẹ fìmọ̀ kí ìmọ̀ bóra. Wọ́n lóògùn pọ̀ o, mo bá ṣe mọ́ gbọ́ tán mọ́ kì nínú fíìmù nù, torí ọ̀pọ̀lọpọ̀ tí mo wò wípé ṣé bí Kìrìsìtẹ́nì ní sí ọ ṣe yún wa ní ká mọ̀ mọ́ àṣà wa, ká mọ̀ mọ́ àwọn òòṣà alẹ̀ wa. Ẹ̀kọ́ mẹ́wọ̀n ẹlẹ́yìí tí ó mọ̀ tẹ̀lé ó ní September tá a wọ̀ yìí, ó ní Ọ̀wẹ́wẹ́. Ọ̀wẹ́wẹ́, àwọn míì ń pè ní ẹ́, àwọn míì ń pè ní hẹ́sẹ̀. Mọ̀ wípé gbogbo bá a ṣe ń sọ èdè Yorùbá náà kì í ṣèdè kan, ṣùgbọ́n agbọ́ra wa yé. Bí àwọn kálẹ̀ bá ń sọ Yorùbá tiwọn, ó yàtọ̀. Àwa ti ìlú òkè bá bá ń sọ Yorùbá wọn, ó yàtọ̀. Báwọn tèkó bá ń sọ tiwọn, ó yàtọ̀. Ìdí nìyẹn, kì í ṣe pé bóyá wọ́n fomi là á, kò sí àmúlùmọ̀ là ń bẹ́ ọ. Bẹ́ẹ̀ ni ti October ní Ọ̀wàrà, month of the rain. Wọ́n nígbà yún ní òjò mọ́rọ̀ sójò sì mọ́rọ̀ lọ́ctober náà báyìí. Ó dáa, wọ́n ní November bẹ́ẹ̀lú, wọ́n wá ní December ní Ọ̀pẹ, month of the palm tree. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀jà dènà pẹ̀lú táwọn fi àsìkò ṣòfò, akànnì àsáré gbẹ̀yìn débẹ̀ ni. Ẹ ó dáa o. Ẹ nínú ìròyìn tòní, àìmọye ìròyìn tuntun tó bá oṣù tuntun wọlé, ó ní àmọ́ mú wá sí etígbọ̀ yín àti ojú ìwòran yín. Ẹ mo á fẹ́ fi àdúrà bẹ̀rẹ̀ torí orúkọ Ọlọ́run láti bẹ̀rẹ̀ ètò lẹ́ni. A gba àdúrà yìí ní last month, ní oṣù tó kọjá, wípé àwa tá a rí bẹ̀rẹ̀ oṣù tó kọjá, tá a gbẹ́sẹ̀ lé àkàsọ rẹ̀, àwa náà láàrópin, a sì ti rópin rẹ̀ báyìí. Ó ti bá tiẹ̀ lọ. A tún ti mú ẹsẹ̀ lé àkàsọ̀ kẹsàn-án, a tún ti rí ìbẹ̀rẹ̀ rẹ̀. Ó ní on the first, ọjọ́ kìíní, ọjọ́ àìkú ló tún wá bọ́ sí nínú ọjọ́ kìíní ọ̀sẹ̀. Abẹ́wà rí nǹkan báyìí pé ẹ̀yin lẹ́mọ̀ lékè, ẹ̀yin lẹ́mọ̀ lékè, ẹ̀yin lẹ́mọ̀ lékè ní gbogbo ọjọ́ ayé yín. Ìtumọ̀ rẹ̀ nù bí èèyàn bá ti jẹ́ alákọ̀ọ́kọ́. Ìtumọ̀ rẹ̀ ní wípé ipò kíní lẹ́gbẹ́ òun, ipò kíní lẹ́wà máa gbé nínú gbogbo nǹkan rere. Ẹ mọ̀ wò tàdúrà tí mo ṣe kó simple, ṣùgbọ́n ẹ fọkàn sí àmì sí. Àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀, ẹ sàmì, ẹ sàṣẹ. Èyí tẹ́ bá ń ṣe lọ́dọ̀ tí àmì lórúkọ Jésù làwọn ń ṣe lọ́dọ̀ tí a. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń ṣe àmì náà, ya Rọ́bì, ẹ̀yin náà ṣe sí. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń ṣe àṣẹ wàá, ẹ̀yin náà ṣe sí. First lẹ́mọ̀ gbé nínú ohun rere nìkan sì lẹ́mọ̀ gbé first, torí ẹja mọ̀ là bá a bá ń sọ. Ẹ mọ̀ gbé ohun rere, ẹ ní gbé first nínú orí burúkú, ẹ ní gbé first nínú ìjákulẹ̀, ẹ ní gbé first nínú àìsàn. First lẹ́mọ̀ gbé nínú ìlera tó péye, nínú orí ọ̀fẹ́ àtàánú, nínú níní. Ẹ ní gbé first nínú àìní. Orúkọ Ọlọ́run la fi bẹ̀rẹ̀ oṣù yìí, kì í ṣètò yìí nìkan là mọ́ forúkọ rẹ̀ bẹ̀rẹ̀. A tún ti fi bẹ̀rẹ̀ oṣù yìí, á sì tún làjá, á rí parí nínú ìlera pípé láti Ọlọ́run Èdùmàrè. Ó dá níbẹ̀ yẹn jẹ́ àwọn ìròyìn lọ́ńtàrà tààrà o. Ìpàdé ọlọ́mọ ìlú náà ní o. Mo dúpẹ́ owó bẹ́ẹ̀ ṣe mọ́ bá mi pín gbogbo comment yín. Mo jókòó ti comment kí n tó sùn lánàá òru midnight, mo ṣe ìṣọ́ òru lórí comment yín. Ẹ ṣé. Á tún lo comment míì lónìí láwọn bá a ṣe mọ́ mú táwọn yọ ọ́ lò randomly. Ṣùgbọ́n àkọ́kọ́ gbé yín débẹ̀ nínú àwọn àkórí ìròyìn àjẹkẹ́ mọ́ tá a fẹ́ mẹ́nubà nínú àkójọpọ̀ ròyìn, torí Yorùbá náà ló ní bá a bá dami síwájú á tẹ̀lẹ̀ títú a fẹ́ dami wájú lélẹ̀. Wọ́n sì ní Sátidé tí ó bá da inú Jímọ̀ láti mọ̀, gbogbo Sunday tí ó bá lóyin, tí ó bá ládùn, inú Sátidé láti mọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ wo n tó wà ní àkórí ìròyìn, ẹ lè mọ irú eégún tá a sì sọ lójú ẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Àkọ́kọ́ ń bẹ̀ orin arò ní o, ṣùgbọ́n ẹ ní kọrin arò nù ilé tí mo ti ń wò yìí o. Ibi tán ti kọ orin arò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn Yorùbá ló ní inú àwọn dùn sí, ṣùgbọ́n orí bá kan jẹ́ nǹkan gbé yín débẹ̀ náà. Orin kí náà wá ń kọ? Orin Fẹlá náà mẹ́nu lé o. Wọ́n ní "Dem bring sorrow, tears and joy, dem regular trademark, dem regular trademark, Dem regular trade my that is why oh, get up everybody run run run. Wọ́n rọrùn bí ẹsẹ̀ wọn ò balẹ̀ o ní ìlú kan ní Ṣakí ni o. N ò ní dárúkọ ìlú náà báyìí, á sọ nínú àkójọpọ̀ ròyìn tíbi tí wọ́n ti àwọn Fúlàní ló níbẹ̀, á bá àwọn Fúlàní ni wọ́n pa 10, odidi 10 nù wọn, wọ́n ń ké, wọ́n ń sàrò, wọ́n ń gbéra yílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti kàn sí ọ́nbẹ̀, wọ́n kọ́ wọ́rin pẹ̀lú igbákejì gómìnà náà jọ lọ́bẹ̀ tí wọ́n lè bá wọn kẹ́dùn wípé ẹjọ́ ẹ mọ́ faraya, ẹ mọ́ bara jẹ́jọ́. Àwọn ọlọ́pàá náà sì ti kílẹ̀ expect lẹ́nu àwọn ọlọ́pàá tẹ́lẹ̀, bí ṣẹlẹ̀ bá ti ṣẹlẹ̀ wọ́n láwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, wọ́n náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lẹ́yìn téèyàn 10, odidi èèyàn 10 ọmọ Fúlàní tán ló ti kú o láàrin gbùngbùn Ṣakí ń bẹ̀rù ní o. Àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí mo ti bá sọ̀rọ̀ inú wọn mọ̀ ń dùn ni wọ́n ní ẹ̀ nígbà tí Fúlàní ti ń pààyàn ńkọ́, nígbà tó ti ń ṣe pé 10 pé ẹ mọ̀ yẹn tó ti pa ńlẹ̀ Yorùbá. Àwọn kan wá ní àkílódé tẹ̀ ń fi kú yọ àwọn èèyàn, wọ́n ní àfikú yọ wọn, ṣùgbọ́n tá à ń sọ ni wípé àwa náà la gbà ládùúgbò sọ lọ́hùn Elédùmarè wípé gbogbo àwọn tí ń ṣe wá, gbogbo àwọn ọ̀tá wa, pé kọ́lọ̀ ń bá wa mú wọn. Wọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé ibi tí àdúrà gbà sí rèé o, ibi tá a fẹ́ gbin kòkó sí, kòkó tí lálẹ́ wù ń bẹ́ o. Ṣùgbọ́n àgbẹ̀ débẹ̀ tààràtààrà. Ọ̀rọ̀ wo ni igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ táwọn èèyàn fi sọ̀rọ̀ pé irú ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu yìí, kí ló dé wọ́n lọ bá wọn kẹ́dùn ní kí ni gbogbo eléyìí tó tún wá ń sọ yìí? Àgbẹ̀ débẹ̀ ní tààràtààrà náà àkójọpọ̀ ròyìn lónìí. Àkọ́rí ìròyìn táwọn mẹ́nu bá ó fẹ́ jọra wọn o, ó ní ti àwọn ẹgbẹ́ mùsùlùmí kan Ṣíáìtì tí wọ́n dáràn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí l'Àbújá. Wọn náà tún ti ní àwọn ìyàwó wọn ti yarí báyìí o, wọ́n sì ń bá àwọn ọlọ́pàá fa sùúrùtù pé kí ló dé tẹ́sí máa bọ́ ìjáàbù lórí àwọn. Ó ti wá di gbogbo tá ń kìlọ̀ fún wọn fún lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ìjà ẹ̀sìn ẹ mọ́jọ́ ṣẹlẹ̀, ẹ̀ ń wo àwọn aráabí ìran wọn láwọn ń ṣe jihadisi, wọn láwọn yóò lé bó bá ṣẹlẹ̀ tán apá yóò ní ká. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, wọ́n wá ń sá kíjokíjo kiri, wọ́n ń forí lura wọn, wọ́n ń fìdí lura wọn, àwọn ọlọ́pàá wọ́n ń sá kíjokíjo kiri. Ní ìsìn àwọn obìnrin náà ti yarí, wọ́n ti ṣèwọ́de míì. Àgbẹ̀yìn débẹ̀ ń tààràtàrà bí ìwọ́de náà ṣe lọ só lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ àbótúmú wàhálà dání. Àjẹkẹ́ ẹmọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Eléyìí tó tún wá jọ tààtàrà ṣàṣàdé, àwọn ọlọ́pàá náà ti wá jáde wípé kí náà ń bá wọn sọ ìgàn pé inú ń bí àwọn sí àwọn ẹgbẹ́ mùsùlùmí tó ń pè ní CIT pé kí ni tàwọn obìnrin wọn tó tún jáde síta ńgbà tó jẹ́ wípé àwọn ti declare yín, àwọn ti proscribe yín, òyìnbó tó máa ń lò fún ọ̀nù pé àwọn ti proscribe yín wípé ẹ yàtọ̀ sí terrorist, ẹ tún wá ń fẹ́ mọ́ da ìgboro rú, ẹ tún wá ń yọ ìjáàbù lórí yín, kí náà bá yọ lórí yín bí ò bá sí ìjáàbù ṣé ẹgbọ́n umbrella sórí yín. Nídìí èyí àwọn ọlọ́pàá ti fi léde, wọ́n ní 94 people nù wọn làwọn ti kó, táwọn sì rí àdá, àwọn oríṣiríṣi nǹkan ìjà lọ́wọ́ wọn, ẹ̀jẹ̀ àwọn ọlọ́pàá àwọn tán tálẹ̀, àwọn akẹgbẹ́ àwọn méjì tán pa, wọ́n ní ẹ̀jẹ̀ wọn wà lára àdá táwọn gbà lọ́wọ́ wọn. Kí lẹgbẹ́ ó ṣe máa pààyàn sí? Irú ìjà jihadisi wo lẹ̀ ń já kiri? Já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá jàre, jàgídíjàgan yín ti pọ̀ jù. Ẹ má bínú gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà, wọn ò pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ní Yorùbá ẹ lálàáfíà nù, ṣùgbọ́n wọ́n ti ń kó bá yín. Ẹ jẹ́ àsọ òdodo ọ̀rọ̀, wọ́n ti ń ba ẹ̀sìn jẹ́ mọ́ yín lọ́wọ́. Àwọn olórí yín wọn help matter. Ó dá o, àmẹnubá ṣíàìtì ló tún fẹ́ kó bá yín nìsín, àmẹnubá nú ròyìn lónìí. Ó dá nínú àkórí ìròyìn mi o, ọ̀rọ̀ Akpabio tún jẹyọ ibẹ̀ láti gbọ́ wípé lórí ọ̀rọ̀ pro bono tí àwọn NBA yẹn, Nigeria Bar Association, ní ìpàdé tó ṣẹ̀ ṣe parí, gbogbo èèyàn ló sọ̀rọ̀ ńbẹ̀ náà bá gbé máìkì lé Akpabio náà lọ́wọ́, kánmọ̀kánmọ́ ọ̀nù ẹ̀ kó mọ sọ̀rọ̀ sátẹ́gùn, kó mọ sọ̀rọ̀ dànù, mọ́ ṣe ọ̀nù ẹ̀ báyìí, ẹ̀mí burúkú tí mọ́ bà á léhùn tí ò mọ ọ̀rọ̀ kan láì sọ, ó tún fi àwọn ọmọ Nàìjíríà ṣẹlẹ́yà lórí ọ̀rọ̀ pro bono pé wọ́n fẹ́ mú owó wọ́n ṣe ń ṣe ẹjọ́ wálẹ̀, pé pàápàá jùlọ àwọn olóṣèlú ló bá mẹ́nu gbọ́rọ̀. Ó ní àwọn olóṣèlú ní owó àwọn ọmọ garajù náà bá ti máa ṣẹjọ́ báyìí, àwọn lọ́ọ̀yà máa ń gbé owó tabua lé àwọn ni. Ṣùgbọ́n ní ìsìn tí wọ́n ti ń sọ̀rọ̀ pro bono, ìtumọ̀ rẹ̀ nu táàmù kan nínú ilé ẹjọ́ ni, nínú ẹjọ́ ṣíṣe, táàmù kan, ọ̀rọ̀ kan tí wọ́n máa ń lò ní pro bono, bí ìgbà téèyàn bí bónọ́ọ̀sì wá ní owó tó yẹ káwọn san tán fẹ́ máa mú owó ẹjọ́ wálẹ̀ fáwọn wọn náà. Ọmọ Nàìjíríà ní ọmọ forúkọ àwọn masses, kí ló kan masses inú ọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ sí ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà sì ni nínú ròyìn míì táwọn mẹ́nubà láti gbọ́ wípé Very Dark Man tún ti yarí o. Ta ló yarí mọ́ lọ́wọ́ nísìnyí? Kì í ṣe pító, ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ fọ̀, kì í ṣe pító nísìnyí. NAFDAC gangan ló gbéná ojú ẹkùn wọn wípé kí ló dé. Bẹ́ẹ̀ lèmi náà sì ti ń sọ̀rọ̀ ìtìpẹ́ wípé NAFDAC gan ejò wọn lọ́wọ́ nú, torí káléjò wọn lọ́wọ́ nú ni ó yẹ kán ti pe ọ̀gbẹ́ni Very Dark Man kán ti fi ṣe ambassador. Mo sì mọ̀ ó lè mọ́ gbowó lọ́wọ́ wọn Torí ó fẹ́ ṣiṣẹ́, èèyàn ń ṣiṣẹ́ takuntakun báyìí, NAFDAC sì ń wòran. Wọ́n tún wá, ó ti wá túṣu désàlẹ̀ kòkò ní ìsìn, àṣírí ti tú sí lọ́wọ́ pé ọwọ́ NAFDAC ò mọ̀ pé NAFDAC gan ló ń gbàbọ̀dè. Pé lẹ́nujọ́ mẹ́ta iná sì ń gbọ́ pé kíndìnrín fẹ́ẹ̀lì, kíndìnrín fẹ́ẹ̀lì ní Nàìjíríà. Àwọn mọ́yí àwọn èèyàn ló ń ti ara bí kíndìnrín wọn ṣe fẹ́ẹ̀lì tí kan là ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí tó náà fẹnu sí tí jẹ́ ọmọ rí. Wọ́n náà sì wà lọ́sibítù tí ń tọrọ kídìnì, tó ń wá kídìnì kiri. Àwọn ẹni kó lọlé àdúrà, kó lọlé kínní, bó o lẹ́sẹ̀ mọ̀ mọ̀ mọ̀. Látara ẹ̀gọ́ ni àwọn tó ń ṣèjọba Nàìjíríà fi ń pa àwọn ọmọ ìlú lára. Oríṣiríṣi GMO, ọ̀rọ̀ GMO náà àmẹnubà, GMO ẹ̀ ń kó wọlé, àwọn oní GMO náà sọ̀rọ̀ ẹgbẹ́ lórí ètò lẹ́ni. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà ní oko ń ṣe àwọn tó ti gbowó tán fọ̀rọ̀ sí lẹ́nu pé báyìí ní kẹ́ ẹ ṣe sọ, torí wọ́n ní GMO ti dé Nàìjíríà tipẹ́, kò sẹ̀ mọ́ wọlé. Tàgbàdo náà sẹ̀ fẹ́ introduce sí báyìí. Wọ́n wá ní ṣébi só ti pa ebi. Àmẹnubá ti Very Dark Man náà níbi tó ti sọ̀rọ̀ sókè, tó ti bú ramúramù bí kìnìún wípé òun máa tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú ọ̀gá wọn kan ní àjọ EFCC tó ń jọ bí ẹni pé wọ́n fẹ̀sùn kàn kó gbàbọ̀dì. Very Dark Man ti sọ wípé òun fún ní ọjọ́ kan ṣoṣo láti jáde nípa ti ọ̀rọ̀ fùfú yín pásítọ̀. Ọ̀gá náà lòun ti lọ sí ṣọ́ọ̀ṣì òun, ẹ gbàbọ̀ lónìí, á jábọ̀ fún yín. Bẹ́ẹ̀ náà ni nínú product kan tí Very Dark Man mú lọ sọ́dọ̀ wọn, ẹ bá ń yẹ̀ wò. Ẹ wò kéèyàn máa ṣe iṣẹ́ kárakára báyẹn, kẹ́ ẹ dẹ̀ sọjú nù, kẹ́ ẹ gbalẹ̀ ságbójú wípé ẹ rí, kẹ́ẹ̀tì ẹ̀ mọ́ fi ṣe ambassador, kẹ́ẹ̀tì ẹ̀ jáde lọ́jọ́ kan wípé ẹ recognize pé ó ń ṣiṣẹ́ fún ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ dé club ní ìsìn, gbogbo club tó ń lọ lálálẹ́, gbogbo ìmúkímu inú àkórí ìròyìn láwà wọ́n gbé débẹ̀ inú àkójọpọ̀ ìròyìn ti ń ka mi lára yìí. Èní ní September àti wọnú oṣù míì, oṣù kẹsàn-án. Kí ni mo pọ̀ oṣù kẹsàn-án Yorùbá fún ilé kan? Ẹ ti gbàgbé. Owó lẹ mọ̀, owó ló wà ní ọpọlọ gbogbo wa. Ó dẹ̀ bá ń kọ́ sínú comment section tí mo pè. Ó dá àwọn eléyìí tá a mọ̀ filé báyìí, ó strange o. Ibẹ̀ láti gbọ́ pé wọ́n ní àwọn ọlọ́kadà dispatch rider, wọ́n náà ń lò tán fi ń gbé oríṣiríṣi báyìí. Wọ́n ní wọ́n ń gbé débi wípé wọ́n ń gbé ẹbọ, ń gbé ẹbọ fún wọn kán lè gbé ẹbọ sóríta. Kí n tún sọ? Ẹ gbọ́n tí mo sọ. Dispatch rider lẹ́kọ̀ọ́, wọ́n ní wọ́n ń gbé ẹbọ, ẹbọ kàǹkà tí ń kagúnláyà, wọ́n náà ń gbé sínú bọ́ọ̀sì wọn. Wọ́n ní wọ́n ń rè dìlífà ẹbọ sétí omi sí ṣọ́ọ̀ṣì, wọ́n rè fún àwọn oníṣọ́ọ̀ṣì ní iṣẹ́ táwọn babaláwo. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nù kíní lè ní. Èmi gan gbàgbọ́ ọkọ̀ gbọ́ sórí yìí, mo ní àá kò lè jẹ́ bẹ́ẹ̀. Bóyá ọ̀nà sì máa da àwọn àgbàdo àràárọ̀ lẹ̀, àwọn àgbàdo ṣé èèyàn kan lè da àgbàdo lẹ̀ àbí kó da dáwà lẹ̀ ní Nàìjíríà lásìkò yìí? Kó lóun ṣèpèsè nídàájí, àìmọye àgbàdo nírú wa ti tẹ̀mọ́lẹ̀ tá mọ̀ tán fi ń ṣe. Wọ́n dàgbàdo, wọ́n á tún po, wọ́n á tún fi dáwà wọn, wọ́n á tún fi dáwà mọ́ kí ní tó fi ń ṣe ògì bàbá wọn, wọ́n á tún rú mọ́ra wọn. Àwọn adìyẹ bá ti jí láàárọ̀, wọ́n á yà mọ́ jẹ àgbàdo ń tiwọn. Sàárà lẹ́sẹ̀. Ó dá o wá gbé ilé bẹ́ẹ̀ nínú ìròyìn tààràtààrà ilé táwọn ọmọ tún filé báyìí. Ó ní tí ẹgbẹ́ SERAP ta ti gbọ́ o, tí wọ́n sọ wípé àwọn ò ní gbà fún Akpabio àti Muideen Abbas. Àwọn méjèèjì ní olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré. Ẹ̀sìn rántí iṣẹ́ ọwọ́ wọn lẹ́nujọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ rí Akpabio yìí, ọ̀rọ̀ rẹ̀ ó tún jẹyọ nínú ìròyìn Sánáwọlé. Ó láì kó mọ̀ sí afẹ́fẹ́ yẹ̀yẹ̀, kó mọ̀ fi àwọn ọmọ Nàìjíríà, kó mọ̀ fi hàn sẹlẹ́yà gbogbo ọ̀rọ̀ tó bá ń jẹyọ lẹ́nu rẹ̀. Á gbé ọ̀rọ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn Sánáwọlé. Ṣùgbọ́n nínú àkórí ìròyìn báyìí tá a mọ̀ fi kálẹ̀ gbogbo, tá a mọ̀ fi kó gbogbo àkórí ìròyìn lẹ́ẹ̀ká tó bọ̀dì sínú abala Sánáwọlé tí ó mọ̀ kàn láti gbọ́ tán sọ pé ẹgbẹ́ Sẹ́ráàpù wọ́n ti gbé Akpabio àti Muideen ní orúkọ ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré. Gbogbo wọn náà fẹ̀sùn kàn wípé owó sálárì yín, owó ọ̀yà tẹ́ ń gbà, owó àlàwáǹsì tẹ́lẹ̀ ń gbà àti owó running cost tẹ́ ń bù fúnra yín, wọ́n ní kẹ́ ẹ wá jẹ́wọ́. Agbìndébẹ̀ ní tààràtààrà láì dènà pẹ́nu, láì fàsìkò ṣòfò, láì bókò lọlé olóró. Ibà ròyìn náà ní ibà Sánáwọlé, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà lẹ́fọ̀ọ́ téńté, ibà kéde Yorùbá Nation. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Gbogbo orúkọ tẹ́ ń fún wa náà, oyè ó mọ̀ rí. Wọ́n ti ẹ̀ ní ṣé mo ti wúyè lánàá ni pẹ̀lú agbádá tí mo kó sí wọn láti ìwúyè. Á ti wá wúyè tá à ní dájọ́ sí, á dájọ́ sí ní gbogbo chapter láti ṣe, chapter lú òyìnbó, chapter Nàìjíríà, gbogbo ẹ̀ láti ṣe pátápátá tá a dájọ́ sí. Ṣé ẹ ti bá wa pín? Ẹ bá wa pín, ẹ mọ́ dúró kí n sọ pé kẹ́ ẹ bá wa pín o. Ẹ bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa pín náà ni. Mo ṣàdúpẹ́ tànà lọ́wọ́ yín. Wọ́n sì ní ọmọ tó bá ti dúpẹ́ orí àná yóò rí mi ìgbà ẹ̀ṣẹ̀ àná o. Mo ti dúpẹ́.
Mo yẹ jẹ́ rí mi gbà báyìí. Yóò dà fún yín. Ọ̀pọ̀lọpọ̀ tó sì ń béèrè ẹjọ́ àmọ́ mi ò rántí dá wọn lóhùn nínú comment section. Ọ̀pọ̀lọpọ̀ tí ń béèrè wípé bó làwọn ó ṣe join. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí, mo rí inú comment ìyá wa kan bí mi lánàá, wọn láwọn gbìyànjú láti join as member, wọn láwọn ò mọ bó ṣe ń ṣe. Ẹ kàn tẹ join náà ni. Àfẹ́ kí àwọn èèyàn kan rí ti a mú bólólùfẹ́ wá ṣe pọ̀ tó ń bí yìí, bẹ́ẹ̀ náà làwọn ọ̀tá wà ń bí o. Ẹja mọ̀ sọ́ra o. Àwọn kan wà ń bí wọ́n wá sọ wa ni. Ẹ̀mọ́ ìgbà tí wọ́n ní èèyàn sì ń gbọ́ tó ẹni tí ń sọ̀yàn, wọ́n wá sọ wa ni pé ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run ju gbogbo wọn lọ. Àwàdà làwọn ò mọ̀ ṣe, a sì mọ̀ gbéra wa débẹ̀ tá a fi lọ mọ́ lọ́wọ́. Ìyẹ́lẹ̀ ó máa wò lẹ́yìn ẹyẹ o, ẹ ò lẹ́yẹ rí ẹ ń bá wò sẹ́jú àkàn yóò pẹ́ létí omi. Ọdẹ tó sọ lọ́wọ́n ọba ńkọ́, ọdẹ tó wá sọ lọ́wọ́n ọba orí ẹ̀kùn ní òkú sí. Bá mi kan ló fi kọrin bá mi Ebenezer, ọdẹ tó ń ṣe lẹ́dùmarè orí ẹ̀kùn ló máa kú sí. Òwú aláǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ, òwú aláǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ. Ọmọláńké tó dúró deré lùwé ẹ rántí ni kíákíá ni ó parẹ́. Ọmọláńké tó dúró deré lùwé kíákíá ni ó parẹ́. Kí ni ìyá aláṣọ ń tà tó yẹ dáadáa ni? Ṣé wúrẹ́ ń jẹ léèsì ni? Ẹ mọ̀ dán lóhùn. Ayọ̀ làwọn òfin mọ́ gbéra wa débẹ̀ bí ẹ ń bá fẹ́ jọ ẹ̀rì jọ ìjàre, ẹ mọ̀ dán lóhùn jàre. Ó dá o, ẹja wa wọnú abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé. Ìbá sánáwọlé yín náà ni wọ́n gbé yín débẹ̀ ń tààràtààrà á léfò débi ìní ní ìsìn. Ó dá o, inú abala sánáwọlé náà lábẹ́ wọ̀ yìí o. Èmi ní ibà sánáwọlé yín náà ni wọ́n gbé yín débẹ̀ ń tààràtààrà nínú ìròyìn tá a pè ní news flash, bó sì jẹ́ flash news náà lẹ pé idea la ní ìdí ó sá ti yé yín. Àkọ́kọ́ nú ẹ̀ta àkọ́kọ́ mọ́ mú dọ́là sí pé ààrẹ Tinubu ti balẹ̀ gà sí orílẹ̀-èdè China. Òkínà rèé ṣe China gangan? Mo ti sọ bá àbá ti ẹ̀ mọ́kúlẹ̀kúlẹ̀ ń tán rèé ṣe ní China kílẹ̀ tó súlẹ̀ ní àádọ́ gbogbo kò kárí àlùwàlà gbogbo nǹkan bá lọ China. Ṣùgbọ́n ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ pléènì tí ìkànnù iléeṣẹ́ wọn mú kalẹ̀ ó wà ń bẹ̀, wọ́n lè lọ China kan mọ́ mẹ́nu bà ń tí tọ̀dọ̀ tèmi o, ń tèmi lérò nù wípé wọ́n rè ṣe ń China. Ṣùgbọ́n bí ròyìn bá ṣe ń dé tí update ń cast gbogbo ọ̀rọ̀ tó bá sọ, mo mọ̀ pé wọ́n fi nǹkan kan míì fẹ́ bò lójú. Wọ́n tẹ̀lé mọ́ sọ̀rọ̀ já pé àwọn mẹ́nubà. Ṣùgbọ́n bó o ní presidential jet ó ṣe wà ńlẹ̀ láti jọ ìméjì ló wà ńlẹ̀ tán sí ìsílẹ̀ báyìí. Guest house kan náà ní London, wọ́n sì ìsìn yẹn náà ní UK. Ilé iṣẹ́ kan China sì ní. So bó wá ní ààrẹ ó ṣe lọ China tí ò ní sọ fún ààrẹ wọn wípé akẹgbẹ́ mi wá o, tọ́nu iléeṣẹ́ yín ṣe báyìí o, a wà mọ́ retí àbọ̀ bóyá lẹ́yìn ìgbà tán lọ, bóyá máa gbọ́ tán máa ní wọ́n ti rìlíìsì jẹ́ẹ̀tì méjèèjì. Wọ́n lè fẹ́ sẹ́ńbò kẹlẹ́, wọ́n lè mọ̀jà amọ̀ye táwọn fẹ́ san, wọ́n lè mọ̀jà àmọ́ gan bóyá àwọn fẹ́ sanwó fún iléeṣẹ́ yẹn. Ṣùgbọ́n àwa náà á fi mú fínlẹ̀ ẹjẹ́ rí wa, á sì jẹ́ yín lábọ̀. Ọ̀ràn rẹ̀ náà lẹ̀ ń wò níbi tí wọ́n ti balẹ̀ gà táwọn ọmọ Nàìjíríà tó wà ní China àtàwọn tọ́jọ́ kọ̀wọ́rìn, torí Wike náà sọ lánàá nínú ọ̀rọ̀ kan tó sọ nígbà tó lóun máa finá sí àwọn ìpínlẹ̀ tán bá dá sí ọ̀rọ̀ Rivers, ó sọ ó lóun fẹ́ rè é darapọ̀ mọ́ ààrẹ ní China. Wike náà wà nù wọn. Ó dá o, ẹjá pò lórí ìyẹn. Ìròyìn sánáwọlé mi tá a tún mọ́ mú wa láti gbọ́ tí bàbá wa Fálànà tí wọ́n sọ̀rọ̀ sókè tán sọ wípé ààrẹ Tinubu ò lẹ́tọ̀ọ́, kì í sì sáàrẹ Tinubu nìkan, wọ́n ní gbogbo ààrẹ tó bá ń jẹ́ Nàìjíríà, wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti dá yan IG sípò, yẹn ọ̀gá ọlọ́pàá pátápátá, pé kéèyàn máa dá yàn wọ́n sípò bọ́n ṣe ń ṣe ní ìsìn tó jẹ́ pé ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta náà ní ìsìn, IG tó wà ń bẹ̀ ní ìsìn táìmù ẹ̀ ti fẹ́ tán. Wọ́n wá tún wá fẹ́ tún òfin ṣe, wọ́n fẹ́ dá sí òfin tiẹ̀ tí ó favour rẹ̀, tí wọ́n fi fa táàmù ẹ̀gùn, táàmù tó yẹ kó ti tán. Ẹni tó sì yẹ kó gba oyè yẹn lẹ́yìn rẹ̀, òun ti ń dúró báyìí bí ìgbà kan fẹ́ change player lórí football match. Tí ìwọ bọ́ọ̀ta kẹ́ni wọlé kó pàṣípòsí kẹ́sì pàṣípààrọ̀, gbọ́n kóòtù ò tí ì pé, ó sì mọ̀ pé ó yẹ kẹ́ni ti jáde, òun sì ti ń jọ́ọ̀gì bóun ní ó kàn. Kóòtù ò sì pé ààrẹ Tinubu ń kóòtù. Lọ́rọ̀ kan bàbá Fẹ́mi Fálànà sọ ọ́, ẹ sì mọ̀ pé wọ́n mú oyún ìgbénú kara wọn, sáànù tó sán lórí tó sán lẹ́nu. Wọ́n dátọ́, wọ́n mọ ojú ẹ̀ ní túmọ̀ rẹ̀ nù. Wọ́n ní inú ìwé òfin Nàìjíríà, wọ́n ní ààrẹ ò ní agbára láti jẹ́ páwọn nìkan náà máa dá yan. Ẹjẹ́ asásí, ẹjẹ́ agbọ́rọ̀ gangan lẹ́nu wọn, torí Yorùbá ló ní ẹnu oníkan láti gbọ́kàn. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá Fálànà. Ẹ bá ń sásí ilé agbára pápápá.
Our governors, including your good self, sir, have collectively, I think unconsciously, handed over the police powers of Nigeria to the president. And I tell you how. Section 216, Says if you are going to remove or appoint an IG, the president shall consult the Nigerian Police Council. Who are the members of the Nigerian Police Council? The president only as the chairman, IG, chairman Police Council, and the 36 state governors. So out of 39 of them, 36 are chief executives of the state. What are the functions of the Nigerian Police Council? Schedule 7, to administer, organize, and supervise the Nigerian Police Force. But what have you done since 1999, sir? Is to allow the president alone to exercise police powers in our country. Section 318 defines the government of Nigeria. To me, the federal government, the state government, and even local government. So if the federal government can have federal government police, nothing should stop a state government and even local government to have their own police.
Ní báyìí, ìròyìn sánáwọlé tí ó mọ̀ tẹ̀lé la gbọ́ pé láti rí fọ́nrán kan ẹ̀ wípé pé bàbá Ọbásanjọ́ mọ̀ yẹ pákó tó yẹ kán gbẹ́sẹ̀ lé, wọ́n yẹ kú òǹbẹ́. Kí ló dé? Níbi ìpàdé kan ní o, bàbá ìsá wọ́n mọ̀ ju lámbà oríṣiríṣi. Bàbá ìmọ̀ ju lámbà táwọn èèyàn rẹ́rìn ni. Wọ́n ní tí ẹ̀yin bàbá bá lọ dún pàkà, bàbá rò wípé ọmọ kékeré sí làwọn. Wọ́n yìí sọ ọmọ kékeré wọn, always a soldier, forever remain a soldier tó mọ́ ń sọ. Òdà àgbà ti dé o, àgbà ń tara bàbá yìí o. Ẹ jẹ́ ká gbọ́ ìdí tí bàbá Ọbásanjọ́ ṣe yẹ pákó tí wọ́n gbẹ́sẹ̀ tí wọ́n gbé sílẹ̀ fún wọn wípé kán gbẹ́sẹ̀ lé, kán gùn lórí ẹ̀, kán lè tan báìkì wọn, kán lè bá àwọn èèyàn sọ̀rọ̀. Sábà ń sá sílé agbára ká wo ohun tó fà á, yóò pa yín lẹ́rìn díẹ̀.
I am not as short as you think I am.
Ó náà lẹ ti rí yẹn o. Àwàdà ni èmi fẹ́ ka ilé ìsí, ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan wọ́n ní kì í ṣàwàdà o. Wọ́n sọ wípé ká tún fi ojú àgbà wò ó. Wọ́n ní fọ́nrán yìí, wọ́n ló ní bánú, wọ́n ní ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Wọ́n ní bóyá èèwọ̀ ni fún bàbá Ọbásanjọ́ pẹ̀lú gbogbo àjẹsára tí bàbá ti jẹ láti jẹ́ kí èèyàn kan tẹ́ pákó lẹ̀ fún wọn, tàbí kan tẹ́ nǹkan lẹ̀ kan ré kọjá, tàbí kan gùn lé, tàbí kó jẹ́ wípé bàbá ní ìfura bóyá wọ́n lo iṣẹ́ kan sára tó ta wọ́n lólobó tó ní danger danger. Bàbá yá ni ó dá ibo danger tí ń bọ̀, ẹ mọ̀ jẹ́ ń gùnlé pákó sẹ́yìn ti fi nǹkan sábẹ́ rẹ̀ ni. Ẹ̀yin náà sì mọ̀ pé ó ní nǹkan táwọn àgbà máa ń fi tẹ́lẹ̀ ewé, wọ́n sì ní ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló máa ń wà. Ó ń jọ bí ẹni pé bàbá ti dira o. Ó dẹ̀ já kó ń bẹ̀ wọn gbogbo ntẹ́yìn bá lérò ẹ̀ bá ń kọ́ sínú comment section. Ìròyìn sánáwọlé táwọn fi palẹ̀ mọ́ abala sánáwọlé lónìí ó láti gbọ́ pé ọmọbìnrin ọmọ Nàìjíríà tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀ jáde kúrò nínú ìdíje Mrs South Africa lọ́jọ́ sí iṣẹ́ rántí láìpẹ́ yìí, ọmọ kan tán ní ọmọ Nàìjíríà ní pé kò lẹ́tọ̀ọ́ láti bá wọn wà nínú ìdíje South Africa, pé kó padà sí orílẹ̀-èdè rẹ̀. Òun láti gbọ́ pé ó ti pàpà wá jáwé olúborí o nínú ìdíje Miss Universe ẹ̀ka ti Nàìjíríà. Ṣé ẹ rántí pé alága ìdíje náà ní Nàìjíríà fìwé pé kó wá joyè ńlé mọ́ bá fi oyè lọ́ńta wípé ó máa padà wálé ní kó wálé kó wá móyè jẹ́ àwọn fẹ́ fi ọjọ́ yè. Wọ́n wá ń kọrin erin kárẹ̀lẹ̀ ò wá jọba, erin yẹ́yẹ́ ò erin yẹ́yẹ́, ìwòyí ọ̀la rẹ̀ ẹ̀jẹ̀ ò ní ṣe bàlà láṣẹ Ọlọ́run lórí rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìwòyí ọ̀la, wọ́n ní ìkìlọ̀ ní gbajúgbajà ajàfẹ́tọ̀ ọmọnìyàn yẹn Very Dark Man ló fi sọ fún wípé kó sọ ara rẹ̀, pé kó má jẹ́ wípé wọ́n tàn wálé wá jìyà ní o dípò kó wá jọba. Ó tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ pé ojúsàájú ni wọ́n fẹ́ ṣe wípé àwọn tó ti wà nílé tẹ́lẹ̀ tán wà ní ìdíje Miss Universe ńkọ́, wípé eléyìí tí wọ́n wá ń ránṣẹ́ sí kó mọ̀ bọ̀ lẹ́yìn ìgbà tí àwọn ọmọ South Africa tí wọ́n yẹ̀yẹ́ jáde, pé ó fi hàn gbangba gbangba wípé wọ́n fẹ́ lò ó láti fi gbẹ̀san lára orílẹ̀-èdè South Africa ni, pé pepper dem lásán ni wọ́n fẹ́ fi ọmọbìnrin ṣe, wípé àwọn èèyàn ti mọ̀ wípé òun náà ló máa jáwé olúborí. Ọ̀rọ̀ Very Dark Man ti wá ṣe báyìí o. Ọmọbìnrin Chidinma Ọmọtínà tó ṣaṣojú tí wà ń bẹ̀ mo ṣe ń pè máa ká lọ́mọ sínà ni wọ́n pè dáadáa sí ọmọ tí ó ń jọ bí ẹni pé ìlú tó ti wá, ṣùgbọ́n Taraba la gbọ́ kó ti wá o. Ó ní Taraba tún ṣe ń jẹ́ ọmọ tínà, ó tún jẹ́ Chidinma, bóyá yíbò nìyá rẹ̀. Lọ́rọ̀ kan, wọ́n ní òun ló ṣe aṣojú ìpínlẹ̀ Taraba nínú ìdíje Miss Universe Nigeria chapter. Òun ló wá gbégbá orókè báyìí, ó ti jáwé olúborí. Wọ́n ní ó ṣeé ṣe kójó náà ló máa ṣaṣojú Nàìjíríà nínú ìdíje Miss Universe ní gbogbo àgbáyé, torí bá a ṣe ń dárúkọ Miss Universe, Miss Universe ti chapter ti Nàìjíríà, ẹ̀ka ti Nàìjíríà ní eléyìí báyìí. Gbogbo orílẹ̀-èdè ni wọ́n ní ẹ̀ka Miss Universe wọn. Nínú wọn náà ti wá máa kóra jọpọ̀ náà máa ṣe ìdíje tán máa ní èèyàn kan ṣoṣo fún Miss Universe lágbàáyé. Lọ́rọ̀ kan o, ó ti jáwé olúborí o. Àwọn èèyàn sì ti ń ṣe tọ́ọ̀ẹ́ sí àwọn ọmọ South Africa.
Ó dá gbogbo ìròyìn tá a ní fún yín nínú abala ìròyìn sánáwọlé rèé. Àyàwó abẹ́lẹ̀ òbéèrè ó bẹ́ sẹ́wà.
Wọ́n ní àyàwó abẹ́ sí o bẹ́ gìjà sínú abala comment section ilé ìta kọ̀ mọ́ ọmúdọ́ lónìí. Ó ní @Ọláyíwọlá Tóyìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ jẹ́ kí máa yẹn tó ní kíndìnrín wàhálà kíndìnrín kó lọ ra salad master pot. Mo lé mi ò gbọ́rú ẹ̀ rí o, èwo tún ní salad master pot? Ṣùgbọ́n mo ti ṣe iṣẹ́ ìwádìí mi, wọ́n lóòótọ́ ni o. Wọ́n ní bó o bá fi pọ́ọ̀tù yìí, wọ́n ní tó o bá fi dáná. Wọ́n ní gbogbo tó ń ṣe ara láǹfààní tó yẹ pé a bá ti sè lórí iná ìmọ̀ kò ní lágbára mọ́. Wọ́n ní bí 95% ni yóò sì wà lára oúnjẹ tó fi pọ́ọ̀tì sè. Wọ́n ní yóò sì ṣe déédéé lára. Ó dáa o, ẹ ṣe ìyá wa. Eléyìí tí ọmọ tẹ̀lé báyìí, ó ní ó tọwọ́ àti Mọ́rádé Àlàbá, ó gùn gbọ̀nàgbọ̀nà ni, ṣùgbọ́n a kàn mú díẹ̀ n tó jẹ́ kókó inú ẹ̀ láàmú. Wọ́n ní thank God for Obesere and for the credit card. It will be useful for working class citizens, mostly because they were on salaries, and it can also help the business citizens that produce their auditing and income gains for 3 to 6 months, which ọ̀dà ẹ̀jẹ̀ ó gùn díẹ̀. N tán sọ náà ni wípé àwọn dúpẹ́ lórí ti Òbésèré pé nǹkan ò sẹ̀mí wọn, nǹkan ò sì ní sẹ̀mí ẹ̀yin náà tẹ̀ ń wò mí. Wọ́n wá ní lórí ti credit card amẹ́nubà lánàá. Wọ́n ní yóò ṣiṣẹ́ o, pàápàá jùlọ fún àwọn tó ń ṣiṣẹ́ tó ń gba owó oṣù, pé gbogbo àwọn nǹkan báyìí ló yẹ kán fún ní, gbogbo àwọn èèyàn báyìí ló yẹ kán fún ní àǹfààní àti lo credit card. Wọ́n sì sọ wọ́n ní gbogbo àwọn tó bá tún nílé iṣẹ́ àdáni tí wọ́n ń ṣe auditing, tó ń ṣe ìwé bookkeeping wọn dáadáa ni o, kì í ṣe ìwọ tó jẹ́ pé bó ṣe ń gbà ló ńlá tó ní àkọọ́lẹ̀ fún. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé, ó ní @AllStars, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kìlọ̀ fún àwọn ìyàwó wa o kí wọ́n yéé sun ọbẹ̀ jóná nítorí ìròyìn ọlọ́mọlú kò sówó lóde o, ẹ má bínú o, mo náà fọbẹ̀ jóná kẹ́ ẹ̀yin ìyá wa, ẹ dákun, ẹ dákun, ẹ má fọbẹ̀ jóná mọ́ o, nítorí kò àìmọye ìyàwó yín mo mọ̀ ti gbà lórí bí àìmọye àwọn ọmọ mi tó yẹ pé wọ́n mọ̀ mọ̀ sọ pé ọ̀gbẹ́ni Bobby wọ́n lọ kọ́ wa báyìí. Àwọn in fact bàbá ìkànnú àwọn ọkọ ọmọ mi wa, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kí ló ń rí wò nú ọ̀gbẹ́ni Bobby yìí? Àìmọye ibi tí mo ti jẹ́ competitor báyìí, èmi ọkọ wọn. Eléyìí tí wọ́n tẹ̀lé, ó ní àtìmọ́dúpẹ́ Simon, wọ́n ní obìnrin kan ní Amẹ́ríkà níbí yìí, inú bọ́ọ̀sì ni eléyìí tí máa ń ṣubú, ó dẹ̀ máa ń pe agbẹjọ́rò rẹ̀ ní kíákíá láti bá gba owó. Ó ti wá ṣe títí títí, nígbà tó ti ṣe bẹ́ẹ̀ láìmọye ìgbà, wọ́n ní láti lé wípé kí ó má wọ bọ́ọ̀sì ìjọba mọ́. Ìyá wa kan náà sọ fún mi, wọ́n ní kan náà bó ṣe máa ń ṣe nù, wọ́n ní wọ́n mọ̀ léyìn lọ lé ni torí ọmọ Nàìjíríà ni. Ó ga o, àwọn tí wọ́n ń ṣubú ṣeré, ọ̀rọ̀ wọn là ń sọ yìí, ń wówó ọ̀fẹ́. Eléyìí táwọn fi káde abala comment section ńlẹ̀, ó ní ti @Beatrice Ọ̀làdìpọ̀, wọ́n ní tí wọ́n bá wádìí apààyàn yìí dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ lára àwọn ọmọ Boko Haram tí wọ́n kó wọ iléeṣẹ́ ológun ni. Yorùbá Nation no going back. Ìyá wa náà, ọmọ káàárọ̀ òjíire, àwọn bóyá ìyá wa ni bàbá wa o, wọ́n ní dájúdájú ìran bòróró ni ó jẹ́. Arákùnrin tá a mú wá fún inú ìròyìn lánàá tí ó jẹ́ ọmọ seaman, ìyẹn ọmọ navy tó pa ọmọ ọ̀gá rẹ̀ tó jẹ́ admiral nínú iléeṣẹ́ ológun olómi. Ó ní wọ́n sọ̀rọ̀ lé lórí àní rí jù báyìí lọ nínú abala ti comment section lónìí. Ní pápá ẹja padà sí ọ̀dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan tẹ̀síwájú nínú àkójọpọ̀ ròyìn fún tòní. Ẹ máa bá ń ká lọ o.
Àwa mọ́ wọnú agbami ìròyìn lọ́ba yìí. Àkójọpọ̀ ìròyìn lókù tí mo mú afúnyín ní ìsìn. Ẹ wá nǹkan fìdílé, ẹ jókòó dáadáa. Ìní ní Sunday, ọjọ́ 1 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Mo fẹ́ kẹ́ ẹ jókòó bí ọba. Àjọ lùgbà yìí ní ìkankan ò ní pẹ̀bí nínú wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Báyìí ẹ bá wọ ẹjọ́, ẹ bá ń pín kókálé kókákó, ẹ bá ń tẹ sí àkẹ́sì mọ́, bá ń kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section, kájọ mọ́ gbéra wa débẹ̀ o. Ẹ wá nǹkan olómi mú sẹ́gbẹ̀ẹ́, ó sì ṣe nǹkan ẹlẹ́nu odò náà ni. Ẹ lè wà straw kẹ́ mọ́ fi fà á bí ọmọ elétè mọ́mọ́ rí mọ́mọ́ àmọ́ ọmọ ìlànà ètè pọ́n lì, ó tún fi straw, kò lè da nǹkan dí ẹnu mọ́, kò lè da tọ́ḿbìlà dí ẹnu tààràtààrà. Ìyá ń fi straw fà. Bá a bá rí update lórí rẹ̀, á mú wa fún yín. Bí tí ètè rẹ̀ dá dúró wúdé, bá a bá ti rí update lórí rẹ̀, á mú wa fún yín. Ẹ̀jẹ̀ rí wa. Ó dá o, ẹja mọ́ gbé yín wọ inú ìròyìn lọ́n tààràtààrà. Àkọ́kọ́ ní ìròyìn tá a kọ́ mọ́ mú wá fún yín, àgbà Ṣakí lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ní ìròyìn ibi tí wọ́n ti ń kọrin ìfẹ́ láyìí o.
Sọ wípé dem bring sorrow, tears and dem regular trade mark. Wọ́n ní ní abúlé kan ní agbègbè Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Gbépákán. Ní eléyìí tí wàá kọjá Gbépákán, ó ti di gbé parí bí ìgbà téèyàn wá gbé omi parí, nítorí ẹkún àsundà làwọn ọmọ Fúlàní yìí ń sun o tó ń gbéra sánlẹ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà dìde fúyà kọ́wọ́rìn lọ síbẹ̀ o láti rè bọ́n kẹ́dùn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà kan ti bu ẹnu àbùkù lu ọ̀rọ̀ tí igbákejì náà sọ wípé they never experience it. Ẹ mọ ìgbà tó sọ pé I never experience it, pé nínú ọ̀rọ̀ rẹ̀ ó láwọn ò retí irú ìṣẹ̀lẹ̀ yìí kó ṣẹlẹ̀ láíláí. Làwọn ọmọ Nàìjíríà kan wá ń sọ fún wípé àìnírètí ló ń kó bá ìjọba ní Nàìjíríà àtijọba ìpínlẹ̀ àti tìjọba àpapọ̀, pé wọ́n ìnírètí ìjàmbá rárá rárá. Tíjàmbá bá ṣẹlẹ̀ tán náà máa ń gbé ìgbésẹ̀, àti wípé ẹ nírètí, ẹ nírètí, ṣé tí yín di ni? Ṣé èyí lẹsẹ̀ ń gbọ́ pé wọ́n ń pa àwọn Yorùbá nínú àwọn gbọ́ yẹn náà ni o, wọ́n ń pa àwọn Yorùbá níbẹ̀? Ọ̀gá ò wálẹ̀ nírètí rẹ̀ nígbà tó ti jẹ́ pé Fúlàní náà pa ní ìsìn. Ṣé ráwọn ará bíi ọ̀rọ̀ wọn ò yé mi? Àwọn olóṣèlú ń jọ bí ẹni pé nǹkan kan, interest kan wà. Fúlàní ò kàn ní déédéé sọ pé àwọn làwọn ní Nàìjíríà. Interest kan wà tá a mọ̀, àṣírí kan wà tá a mọ̀. Ó ń jọ bí ẹni pé àwọn náà ní Nàìjíríà o, torí táwọn olóṣèlú wa ń ṣe. Ládùúrú àwọn Yorùbá ló ti pa lọ́yọ̀ọ́, ẹ wá ní ẹ̀rẹ́ tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó yẹ kẹ́ ẹ ti mọ̀ gbáradì. Wọ́n wá pa Fúlàní tán, ẹ wá ń kọ̀wọ̀ ọ̀rìn. Ọdún tó ti ń pa Yorùbá ń òròpó dìde dé inú gbórí. Mo dé, mo rí inú gbó yẹn báyìí, mo ní à kò sí ilé iṣẹ́ àbá. Ṣé Ọ̀yọ́ State níbí ìsàṣẹ́ Ṣakí ni mò ń wò rárá rà, torí gbogbo ilé tán kọ́ ń bẹ̀, ilé Fúlàní ni. Ó dáa, ó wá tẹ̀síwájú, wọn ní bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá, wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn, ṣùgbọ́n àwọn Nàìjíríà kan ní kí àwọn ọlọ́pàá mọ̀ wọ́rí pé àwọn ti mọ̀ pé nǹkan sọ náà nù. Bí ṣẹlẹ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n á láwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, pé ìwádìí kílẹ̀ ń wá? Ṣé wọn ní ìwádìí àwọn tó pa àwọn èèyàn yìí? Ẹ jẹ́ kán ṣèwádìí o. Wọ́n ní ṣùgbọ́n bọ́lọ́pàá ṣe mọ́ sọnù, wọ́n ní tó yẹ kán fi gbogbo ara wọn sí àti dènà kíṣẹ́ bí mọ́ bá ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n á dúró kíṣẹ́ láàbí ṣẹlẹ̀ tán, wọ́n á ṣẹ̀ wá mọ́ sáré kiri. Wọ́n láwọn ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́. Ó dá, àwọn ọmọ Nàìjíríà kan ló tẹnu bá àwọn ọlọ́pàá bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní ìyẹn ò ní dá wọn dúró, àwọn ó ṣe iṣẹ́ ìwádìí, àwọn ẹ̀ mọ̀ ṣe iṣẹ́ ìwádìí yín lọ jàre. Ṣùgbọ́n àwọn Yorùbá kan wá ń béèrè wípé gbogbo àbàtẹ́ ń fi hàn wáyìí, ẹ sì sọ pé Ṣakí ni, ìlú wo ló ń jẹ́ Gbépákán ní Ṣakí? Èyí èèyàn wa tẹ̀ wá ń Ṣakí, ṣé lóòótọ́ ni sọ́dọ̀ yín ló ti ṣẹlẹ̀? Ṣùgbọ́n a rí i pé àwọn Fúlàní ló pọ̀ jù ń bẹ̀. Àbá wọn sì ní bó ṣe ń kọ́lé wọn gangan nìyẹn nínú igbó lórí ilẹ̀ Yorùbá, nínú igbó Ṣakí. A ní sọ jù báwọn. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, bó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ìyẹn bọ́ ọmọlúwàbí bá wà, bó bá wà mọ́ láàrin àwọn olórí wa ńlẹ̀ Yorùbá. Ẹ mọ́ fọkàn sí ọ̀dọ̀ àwọn tí ń ṣe ìjọba lẹ́yìn lórí o ńlẹ̀ Yorùbá o. Ẹ̀yin lẹ̀ ń dìbò fún wọn, ṣùgbọ́n tí Fúlàní náà ń ṣe wọn ready àti ṣe ti yín. Ẹ̀yin lẹ̀ ń dìbò fún wọn lọ́jọ́ bò bá dé, ṣùgbọ́n tí Fúlàní ni wọ́n ń ṣe, interest Fúlàní wọ́n kàn ń lò yẹn, ẹ̀yin wọ́n kàn ń lo ẹ̀yin láti dìbò, láti gba ìdìbò yín ni kó gbé wọn débẹ̀. Tán bá ti wá débẹ̀ tán, wọ́n á kọ̀ yìí sí yín, wọ́n á wá mú interest Fúlàní pọ̀n. Ṣùgbọ́n àwa ò ní yọ èèyàn kankan torí pé èèyàn kankan kú o. Àwọn tí wàá fẹ́ mọ̀ dìjà láàrin ọmọ Nàìjíríà, àwọn kan sọ pé Ọlọ́run dẹlẹ̀ fẹ́ ní ire o. Àwọn kan wá ní àwọn wọlé ní ire, pé àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ ọwọ́ wọn, pé àdúrà táwa Yorùbá ń gbà ló ń já. Ẹ bá alágbàdúrà sọlọ́run ò sí àwọn lábáwọn alálẹ̀ sọ̀rọ̀ pé ó yá, ẹ ṣe sí ọwọ́ yín fáwọn ará bíi. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ ìwádìí wọn lọ́wọ́, wọn sọ bóyá àwọn alálẹ̀ náà wà bá ń bẹ àti mọ̀. Ọlọ́pàá bá lè mọ alálẹ̀, àmọ́ wò, àmọ́ dúró deṣẹ́ ìwádìí wọn. Ẹni tán bá mú tó dìdí wàá pa Fúlàní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní North, wọ́n pa àwọn èèyàn. Èmi tiẹ̀ wá ń wò pé àbí fọ́nrán tí mo fi hàn yín, àbí fọ́nrán tá a fi hàn yín ìjẹta, táwọn Fúlàní yẹn adopt ọmọ àwọn tán pa, wọ́n pa gbogbo èèyàn lẹ̀ báyìí, tí mo ní mi ò ní fi àwọn òkú èèyàn hàn yín lẹ̀ torí YouTube. Wọ́n á wò pé àbí àbá ẹni àbábà ẹni n tó lè mú Fúlàní sọkún. Níbẹ̀ yẹn jágbọ́n lẹ́nu gbákejì gómìnà Ọ̀yọ́ ká tó mọ wọnú ìròyìn tí ó mọ tẹ̀lé lọ.
Dukansu su zo da wuri, maza maza.
Don gbé wọn pẹ̀lú bàbá àlàáfíà ń bẹ. Mo fi béèrè lọ́wọ́ ṣé kò sí nǹkan kan ní àárín.
Unfortunately, on Tuesday, August 27th, some yet to be identified assailants invaded the village, leaving death and sorrow in their wake.
We are not looking for this type of incident. So it caught us by surprise, and we deem it fit to pay a visit to these people, to condole with them and give assurances that things of this nature must never happen again.
Ẹ ti gbọ́ lẹ́nu igbákejì gómìnà wo tó lóun expect, àwọn expect kírú ẹ̀ ṣẹlẹ̀ nínú Nàìjíríà níbi tí security mẹ́ẹ̀ẹ́dẹ́ ẹlẹ́ expect. Kí lẹ wá expect? Kí lẹ expect tẹ́ ń ṣèjọba nínú ìjọba yín? Tẹ́ ẹ̀ bá expect jàǹbá, kílẹ̀ ẹ ajẹ́ pé wọ́n múra ẹ̀ lẹ́nu túmọ̀ yẹn o. Ọ̀rọ̀ yẹn lọ fà gan o. Ọ̀pọ̀lọpọ̀ wọn á kàn sọ̀rọ̀, wọn ní mọ̀túmọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn lọ fà gan. Wọn ní media ethics. Kálẹ̀ tó ní media ethics ni tó ti kọ́ bọ́n ṣe ń dáhùn pẹ̀lú àwọn oníròyìn, kò ní sọ tó sọ yẹn, torí wọ́n ó lè ká nílùú òyìnbó ló ti sọ, wọ́n máa ó máa ní kó lọ resign pé ẹ expect kí ìjàmbá ṣẹlẹ̀. Ah, kí lẹ wá ń ṣe ìjọba lé lórí? Kí ìjàmbá mọ́ bá ṣẹlẹ̀ náà ní kẹ́ ẹ báàbò fún àwọn ọmọ ìlú. Wálẹ̀, you never expect it. Èèyàn 10 náà padà nù náà fẹ̀mí wọn ṣòfò. Wọ́n lọ́mọ Fúlàní wá ní o. Ọpẹ́ táwa rí dáńbẹ̀ ni pé kì í sọmọ Yorùbá náà pa báyìí. Àwọn tí ń sì máa ń pọmọ Yorùbá kiri náà ni. Ẹ wá ń bi mí pé sínú mi dùn sí bọ́n ṣe kú. Wọn ò nínú mi dùn sí o, èmi ò ń fi ikú yọ ọ̀yàn kankan o. Ṣùgbọ́n ọjọ́ tàdúrà tá a gbà bá bẹ̀rẹ̀ sí ní í ṣẹ, torí ẹ̀ mo ṣe mọ́ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ rí lójú títì tí ń tọrọ owó, tí ń tọrọ bára tàbí tó ya wèrè ní tààràtààrà, wọn ìsáànú wọn. Gbogbo èèyàn kọ́ lèèyàn mọ́ ṣàánú. Nígbà mo wà Nàìjíríà gan, tí n bá máa fún àwọn èèyàn lówó lójú títì, àwọn oníbàárà, mo mọ́ bá ẹ̀mí inú mi sọ̀rọ̀ ni. Bó bá ti ní àìmọye àwọn tí mo ti fẹ́ fún lówó tí ó máa ní wọn ọ̀ràn sọ́dọ̀ wọn o. Gbà mí gan máa ń wò pé irú ẹ̀mí wo ló ń bá mi sọ̀rọ̀? Wọn ọ̀ràn o. Ah, ó bọ̀ èèyàn kọ́ lèèyàn mọ́ sọ̀rọ̀ fún lẹ́yìn tó ti fi ẹni tí, for example nísìn, ẹ̀rọ ọmọ kan tó ya wèrè ń ta, ìyá rẹ̀ sì rèé, bóyá ó ti yèèyàn bíi 10 ń wèrè lágboolé wọn. Ọlọ́run wá bẹ̀rẹ̀ ẹ̀san, ẹ̀san wá ń ké. Ìwọ tó mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ àní ní bọ́stọ̀pù kan ní ọ̀nà Abẹ̀sán bẹ̀rùn. Ó ti pẹ́, mo kàn lọ wo àǹtí mi ń bẹ̀ náà ni. Mo bá dé bọ́stọ̀pù, mo bá bá wọn lé, mo bá ní jẹ́ ń rìn jáde díẹ̀, n ò fẹ́ dúró lára ǹdí kọ́mọ́ ní kí ni mò ń fẹsẹ̀ gbálẹ̀ kiri ládùúgbò, torí mo ti pè wọ́n, wọ́n ní yóò tó bí 30 minutes káwọn tó dé. Mo bá padà sí bus stop, mo bá jẹ́ ń wá gbàdúrà. Mo kàn rí tán ru tọ́lọ́kadà ru èèyàn yẹn dé ni. Ọmọ àti ìyá, ìyá wà láàrin, ojú ẹ̀ ti yí sódì, ojú méjèèjì kò sí dúdú yẹn, ó ti yí sí ẹ̀yìn, white nìkan ló ń so. Nọ́mbà wọ́n ń gbé wá láti nìkan ni o. Náà bá ń ṣe gbàgbàgbà wá, ẹjọ́ ẹ ṣàánú wá o, ẹ ṣe kíní kan lọmọ yẹn tó gáìdì obìnrin, lọmọ yẹn tó gáìdì ìyá ẹ̀ lẹ́yìn. Ọlọ́kadà yẹn náà yarí mọ́ ọ lọ́wọ́ ni o, pé òun ò lọ́mọ ibi tóun ti dúró rè, òun ó jà yín lẹ̀ bọ́ sọ kó sojú gbogbo àwọn èèyàn kọ́mọ̀ ní òun lòún pa ìyá yín. Lọ́lọ́kadà bá dúró, mo rí wọn báyìí, làwọn èèyàn sá sẹ́yìn, lèmi bá sáyà gbangba pé à máa jí lórúkọ Jésù, wọn ò jí. Mo bá bẹ̀rẹ̀ sí kàbáṣì ẹ̀ka à tí ó sì ń gún mi lóòótọ́. Mo kàn gbọ́ wípé o fẹ́ rè gbapò òun kúkú. Ah, mo kọ́kọ́ gbọ́ láàkọ́kọ́, mo ní ah, I rebuke you in Jesus name. Mo tún tẹ̀ wájú, kí n tó gbé ẹsẹ̀ bàtà bíi 4 sí 5, mo gbọ́ ohùn yẹn lẹ́ẹ̀mẹ́ta. Ohùn sì yàtọ̀ sóhùn. Ìwọ tó o bá ń gbóhùn, ọmọ ẹ̀ tí ń bọ́ sọ̀rọ̀, mo sì mẹ́ tí ń bá ń sọ̀rọ̀, ọmọ ẹ̀ tí ń bọ́ sọ̀rọ̀, torí wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ gbọ́, mo sì mẹ́ tí ń bá mi sọ̀rọ̀. Mo fọwọ́ kan tán báyìí ni mo gbọ́ ohùn ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì mo tún disregard yẹ. Mo fọwọ́ kan tán báyìí ni mo gbọ́ ohùn ẹlẹ́ẹ̀kẹta. Ìbá sì yé bóyá èmi ni ìbá foríkó tàbí kí n délé kan ní nǹkan kan sọmọ. Ó ká mi lára, mo fẹ́ mọ́ bá ẹ̀mí yẹn jà pé kí lélẹ̀, because bí tọ́lọ̀ ń bá rán ọ ní kó o ṣe gbogbo àwọn tó kù yèmí ò yọ wọ́n o. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tádùá gbà sínú, ibi tá a fẹ́ gbin kòkó sí. Kòkó lálẹ́ wò ń bẹ́ òjì ilẹ̀ mọ̀, ẹ mọ́ pa ọ̀rọ̀ sí lẹ́nu, ẹ já mọ́ báyìí bọ̀, ẹ mọ́ wọ̀rọ̀ sí lẹ́nu só yá. Ẹ̀yin náà lẹ́ni mọ́ gbé yín débẹ̀ o, àbí èèyàn ẹ̀ lè fi mí joyè àwòdì kí mọ́ lè gbẹ́ díẹ̀. Ṣé mo gbé yín débẹ̀? Só yé ayékéyéké. Bí ò bá yé wa, gbogbo òbéèrè yẹn kọ́nu comment section. Á tún pàdé lálẹ́.
Ó dá o, ìròyìn táwọn mẹ́nubà ní ìsìn òun láti gbọ́ pé wọ́n ní àwọn ẹgbẹ́ mùsùlùmí tí wọ́n pe ara wọn ní ẹgbẹ́ Shiite tí wọ́n tún ti jáde o. Wọ́n ní àwọn ò ní gbà fún ìjọba Tinubu àti àwọn ọlọ́pàá Nàìjíríà. Wọ́n ní bíná ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà wọn. Wọ́n ló dìgbà táwọn bá jáwé olúborí o táwọn tó dẹ̀yìn. Wọ́n ní kọ́mọkọrin kèrègbè tó fọ́ kó dẹ̀yìn lẹ́yìn odò, pé àwọn ò ní dẹ̀yìn lẹ́yìn àwọn ọlọ́pàá ò. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n mọ̀ tún kọ́ wọ́n wọ́n tún ṣèwọ́de ni o. Àwọn obìnrin wọn, àwọn aya wọn tí wọ́n ń lo ìjáàbù, àwọn náà wá ṣe eléyìí báyìí o. Ṣẹ́ẹ̀sì rántí pé láìpẹ́ yìí lẹ́gbẹ́ ọ̀hún àtàwọn ọlọ́pàá Nàìjíríà ẹ̀ka tàbújá tán fìjà pẹ́ ta lórí ọ̀rọ̀ ìwọ́de, tí a sì gbọ́ wípé wọ́n pa méjì nínú àwọn ọmọléeṣẹ́ ọlọ́pàá. Ẹyọ kan náà sì kọ́kọ́ pátá gbé wá fún yín, ṣùgbọ́n wọ́n ti di méjì. Wọ́n ti di méjì báyìí nínú àwọn mẹ́ta tán kó lọ hospital. Wọ́n ní kan ti pàpà kú, wọ́n láwọn méjì wọ́n sì wà lọ hospital báyìí. Àwọn mẹ́rin náà àtàkì, wọ́n pa èèyàn kan lójú ẹsẹ̀. Wọ́n kó àwọn mẹ́ta lọ hospital náà, mẹ́ta tán kó lọ hospital, èèyàn kan ti kú báyìí. Torí tẹ́ bá rántí ìròyìn tá a kọ́kọ́ mú wá fún yín, èèyàn kan la ló kú, wọ́n ti pé méjì báyìí. Wọ́n ní ṣùgbọ́n báyìí o, àwọn ìyàwó wọn ni wọ́n jáde, wọ́n ṣèwọ́de báyìí látàrí bí àwọn ọlọ́pàá wọ́n ṣe ń wọlé tọ̀ wọ́n, tó sì ń fìyà jẹ wọ́n, wọ́n sì ń bọ́ aṣọ lójú eégún wọn. Wọ́n ní wọ́n sì ń gbaṣọ lára wọn, pàápàá jùlọ àwọn tí ń lo ìjáàbù. Wọ́n ní wọ́n kàn ń fa ìjáàbù ya lọ pẹ́rẹpẹ̀rẹ ní o. Ní pàápàá jùlọ àwọn ìjáàbù tí àwọn obìnrin wọn fi ń bojú láti fi ẹwà wọn pamọ́ kán má bàa ṣàgbèrè. Wọ́n ní àárín àwọn ẹlẹ́hàá àtàwọn tó ń borí má bò wà, wọ́n ní àárín wọn náà pọ̀ sí jù. Ṣé lóòótọ́ ni? Ó dáa o. Wọ́n ní ẹlẹ́yà kì í ṣàgbèrè, ẹ̀yin lẹ́mọ̀ ẹ̀rù ọkàn yín burú o. Ṣùgbọ́n wọ́n ní lọ́rọ̀ kan o, wọ́n ti wá túyáyá túyáyá jáde báyìí pẹ̀lú ariwo tí wọ́n sì ń kọ́wọ́rìn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá l'Àbújá wípé kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá wọ́wọ́. Ẹ wá ṣe rí ìkórìtà tá a dé. Mo fẹ́ mọ ìtumọ̀ owó yìí. Ẹ jẹ́ n sọ fún yín, mi ò mọ túmọ̀ ẹ̀. Wọ́n ń confuse mi. Owó yìí tí ń bá pa mọ́ sọ pé kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wà arú sọ́wọ́, irú tá à ń jẹ tẹ́ fi wà sọ́wọ́. Gbogbo ọbẹ̀ kan ló sì ní irú. Àwọn èèyàn kan wá pàkíyèsí mi sí wípé kì í ṣe irú, wọ́n ní tẹ́ ẹ fi wà arun ọwọ́. Mo wá wò pé ẹni tí ò bá ní irun ọwọ́ lọ́wọ́ ńkọ́, ṣé irun ni àbí nǹkan míì wà tó túmọ̀ sí irun ọwọ́? Kò yé mi. Ẹ jọ̀ọ́, n ò gbọ́ Yorùbá débẹ̀. Ẹ̀yìn bá mọ nǹkan mi máa sọ fún yín ní tààràtàrà ni, ẹ má bú mi o. Ẹ ń bá mọ̀ ni kó sì ṣàlàyé rẹ̀ nínú comment section, torí afẹ́ mọ́ dáwọn èèyàn débẹ̀. Ara àbí tá tí mo ti sọ, èmi nìkan kọ́ ní ìmọ̀ gbé yín débẹ̀, àjọ mọ́ gbéra wa débẹ̀ ni. Ó kàn gùn sọ́dọ̀ yín báyìí. Kí ló rí lọ́bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ti pè mí, wọ́n ní tó fi wá ìyá wa kan tiẹ̀ tún pàkíyèsí mi sí lánàá, torí mo ti change ẹ̀ láti gbà yẹn. Mi ò sọ pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá irú sọ́wọ́ mọ́. Ní tí mo máa ń sọ ni pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá arun ọwọ́. Ìyá wa yẹn wá pàkíyèsí mi sí wípé irọ́ o, pé irú ni o. Mo á wò pé ẹ ti ń confuse mi o. Èèyàn kan ní kí ló rí lọ́bẹ̀ nígbà tí mo máa ń sọ pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá arú sọ́wọ́, èèyàn kan ní rárá, kò rí bẹ́ẹ̀, tó fi wá arun ọwọ́ ni. Mo ní ó dáa. Nígbà tí mo tún wá ń change ẹ̀ tí mo ní kí ló rí lọ́bẹ̀ tó fi wá arun ọwọ́, ọtún ní ìyá wa tún ní kí ló rí lọ́bẹ̀ tó fi wá arú sọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn èèyàn ní eléyìí tó correct. A mọ̀ wípé oríṣiríṣi Yorùbá ló wà, Yorùbá Oǹdó wà, Yorùbá Ìjẹ̀bú wà, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn lè fi gbà sọ. Ṣùgbọ́n ní tìlú òkè gangan, tá mọ̀ kó wá sọ wérewére, kó wá sọ tá mọ̀ o, kó wá sọ wàràwàrà, kó wá sọ. Bá ń kọ́ sínú comment section eléyìí látún fi gba táìmù ara wa nínú comment section lálẹ́ yìí. Ó dẹ̀ yá sáré fi fọ́nrán wọn hàn yín níbi tí wọ́n ti ń ṣèwọ́de. Àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀. Lẹ́yìn tá a bá fi fọ́nrán wọn hàn yín tán, á padà sórí ìtàwọn ọlọ́pàá.
My name is Nuria Muhammad.
Okay. You are alleged to be part of IMF.
Yeah, we are members of Said Ibrahim Zakzaki Hafizahullah. Normally, we used to organize this program twice a year, symbolic Arba'in Trek. So we are making the conclusion here in Abuja. The Nigeria police started firing at us using live ammunition. As you can see, he's one of our members. He was, and we were females. They uncovered us, beat us, seized our hijabs, all those kind of things. We were not terrorists. We are not. Said Zakzaki is a scholar of unity and peaceful coexistence. We are not. If we are terrorists, how can we match the ground with young boys, with our babies? Can't you see a baby? How old is he? They arrested us with him. This is injustice.
We are not aware. We are not terrorists. We are not.
Are you aware that police
We are not. We are not aware. We are not. Yes.
Are you aware that the IMN are not supposed to be on the street because it was alleged to be a terrorist group?
For what? We are all Nigerians. We have the right.
No.
We are not aware.
Are you aware that it's
No, we are not aware.
When it was proscribed, the only thing that you are expected to do is to go to court. Has any IMN gone to court?
We are all Nigerians. We are all Nigerians.
I know.
We have the right. Kaduna, we have the right.
You came all the way from Kaduna and
Yes, yes.
If you are proscribed, you don't have that right to assembly or protest. Are you aware of that?
We are all Nigerians.
No, see, I can be a criminal.
Yeah.
Being a Nigerian does not make it right that I'm a criminal. Are you aware of that? No, no, listen. If I'm a criminal and for the fact that I'm a Nigerian does not make it right.
We don't kill. We are not terrorists.
No, the question is, are you aware that that body is proscribed? That's the question.
We are not aware.
Ọmọ Nàìjíríà ni wá, ọmọ Nàìjíríà ni wá, ohun ariwo tí ń parí o. Ṣùgbọ́n arákùnrin yẹn dá lóhùn pé ó jọ́mọ Nàìjíríà ò túmọ̀ sí wípé wọ́n bá ká iṣẹ́ ibi mọ́ lọ́wọ́ kí òfin kó mọ̀ sí iṣẹ́ rẹ̀, wípé wọ́n ká iṣẹ́ ibi mọ́ yín lọ́wọ́ ni. Ṣùgbọ́n ariwo tẹ́ ń pa ni pé ọmọ Nàìjíríà ni, ọmọ Nàìjíríà ni. Àwọn Boko Haram ti ń fa wàhálà, kì í sọmọ Nàìjíríà ni ẹni. Ó jọ́mọ Nàìjíríà kò sọ wípé bó wá ṣe ní tí ò dáa kán mọ́ mọ́ yín. Àwọn náà lẹ́ ń wò yìí o, gbogbo ojú wọn lẹ́ ń wò yìí o. Wọ́n yọ ìjáàbù lójú wọn kán lè rí ojú àwọn tó ṣiṣẹ́ yìí náà ni tí àwọn ọlọ́pàá sọnù pé bó ni a ṣe wá fẹ́ mọ́ prosecute yín táwa mọ́ ẹ mọ́ gbé ìjáàbù rìn kiri ìgbà tẹ́ fẹ́ jáde tẹ́ fẹ́ wá dáràn níta ẹ mọ̀ ìdí nìyí tí wọ́n ṣe pariwo pé kí ló dé tó máa yọ ìjáàbù ní orí àwọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìju ọ̀rọ̀ wọn yọ ìjáàbù lọ o, ọ̀rọ̀ pé wọ́n fi tẹ́rọ́rìsì kàn wọ́n ni. Ẹ jẹ́ abọ́dì padà sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kán mọ́ bá ìròyìn bọ̀. Àwọn náà lẹ́rí yẹn o tọ́kọ̀ wọ́n ní ẹ̀rí pé ogun olólò jáàbù, wọ́n sì sọ pé kò sálágbèrè inú wọn, ṣé lóòótọ́ ni? Ó dáa, ẹ kọ́mọ́ bá rí ẹwà wọn náà, kọ́mọ́ bá ṣàgbèrè náà sì ní kọ́mọ́ lò jáàbù. Ìmí wọn ha pátápátá ẹ̀ tí ẹ̀mí rójú rẹ̀, wọ́n sì máa ń fàìn lábẹ́ kíní wọn, wọn ò rí kan rí inú wọn. Ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ tó fi ẹlẹ́hàá ṣe ní ilẹ̀ Haúsá, wọ́n ní kò dáa o, pàápàá jùlọ nígbà tó bá ń ṣe ìkànìyàn, wọ́n ní wọ́n mọ̀ wọlé wọ́n mọ̀ jáde ní òní mọ eléyìí tí wọ́n ti tọ print tẹ́lẹ̀. Ó dá o, ní ìtẹ̀síwájú àwọn ọlọ́pàá náà jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n wá ní sàkání àwọn ọlọ́pàá, wọ́n ní ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn ọlọ́pàá ń bínú lọ́wọ́. Àyà wa ní kí ló dé tó ń bínú o, pé ẹni tó lóyún gan ọmọ tí ì bí. Ó ní àsọ̀kalẹ̀ ayọ̀ làwọn èèyàn sọ fúnrú wọn. Wọ́n á ní ẹrù táwọn gbé síkùn ó ju oyún lọ, àti pé táwọn bá fi lè decide láti bí wọ́n nírú ọmọ náà, wọ́n ní kò ní í yàn, kò ní í yege. Ó bá yé ni mo ń gbàdúrà pé kó ń bímọ kó yàn kó yanjú. Èwo wá ní ọmọ ọ̀daràn tẹ́yìn fẹ́ bí? Wọ́n nínú bí àwọn náà ni nítorí tí àwọn ẹgbẹ́ yìí ṣe. Wọ́n nífẹ̀ẹ́ kàn tẹ́lẹ̀, wọ́n ní ẹgbẹ́ burúkú ní ẹgbẹ́ Shiite. Àwọn ọlọ́pàá ló ń sọ bẹ́ẹ̀ o, àti wípé ìwà àti ìṣe wọn ò jìnnà sí ti Boko Haram. Wọ́n ní wọ́n fẹ́ràn kan máa dárúkúdù sílẹ̀ Nàìjíríà. Wọ́n ní 94, ìyẹn 94 làwọn ti kó nínú àwọn tó lọ́wọ́ sí ikú àwọn akẹgbẹ́ àwọn tán pa àwọn méjì. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá.
What I know is that the IMN, Islamic Movement of Nigeria, is a proscribed group. So, if they have hospital as Nigerian citizens that has no inscription of IMN or Shiites, is a different organization. The operation is different. But if they are linked to them as institution, Islamic Movement of Nigeria, we will go after them immediately. That's what we are doing. We are still screening others. We screen. If these ones they are not involved, we will release them. We have screened. It's after screening, we have gotten the 94 that are pure members. Whether it's, I don't know what you mean. How do you know? Are you a doctor? How can you say somebody is underage when you are a journalist? That's what he told you. Good. You are not doctor. Thank you so much. Some of them has confessed. You can ask them. We are hunting everybody. You can see the directive of the Inspector General of Police. They are prescribed. We are working on some modalities. We are working on some modalities. But my promise to them, like I said in severally, is that I think they have murdered sleep. So,
Ní báyìí ẹ jẹ́ padà sórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Ibẹ̀ láti fẹ́ gbọ́ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tó ní ìpèníjà àìsàn kíndìnrín, wọ́n ní GMO ló ń fà ó àti oríṣiríṣi ìjẹkújẹ tí àwọn èèyàn ń jẹ Nàìjíríà.
Wọ́n ní ìgbà kan ní Nàìjíríà ni wọ́n máa ń pe àwọn àìsàn kan ní àìsàn olówó, pé àwọn olówó nìkan ló máa ń mú, pé àwọn àìsàn tí máa ń pa àwọn èèyàn gbà náà. Ṣùgbọ́n báyìí àwọn irúfẹ́ àìsàn bẹ́ẹ̀ ti ń mú tálákà náà o. Olówó kò lówó, àìmọye àìsàn kíndìnrín tẹ́lẹ̀ olówó náà ló máa ń mú, ṣùgbọ́n ní ìsìn ti mú tálákà. Wọ́n wá ní látara àjẹkújẹ bẹ́ẹ̀ tiẹ̀ ní Very Dark Man sọ̀rọ̀. Ó ní àìsàn tó mú arákùnrin tí í jẹ́ ọmọ rí, ó ló ń jọ bí ẹni pé ìmukúmu lára àmukúmu tán mú klọ́ọ̀bù tó jẹ́ wípé gbogbo ọtí ẹnẹsí tán ni wọ́n ń rọ fún wọn, àwọn àbúrò ọmọ Ìgbò, tó sì jẹ́ pé NAFDAC ló yẹ kó ṣe iṣẹ́ yẹn. Wọ́n wá ní àwọn ọmọ Nàìjíríà gbàgbọ́ nínú ilé ìjọsìn fún ìwòsàn ju bí wọ́n ṣe gbàgbọ́ kí wọ́n lọ sí ilé ìwòsàn lọ, ìyẹn ọsibítù. Ṣùgbọ́n kì í ṣẹ̀bi àwọn ọmọ Nàìjíríà náà o, ẹ̀bi ìjọba tí kò sí ilé ìwòsàn tó dúró déédéé ni o, ìyẹn ilé ìwòsàn tó kájú ẹ̀. Ṣùgbọ́n lára ohun tí wọ́n ló ń fa ikú òjijì, pàápàá jùlọ ìjákulẹ̀ kíndìnrín, ní látàrí ohun tí wọ́n ń jẹ sẹ́nu o. GMO wọ́n ló léwu, kò sọ̀rọ̀ àdàpè ńbẹ̀, ó léwu ń jẹ́ ó léwu ni. Wọ́n máa sọ nígbà wọ́n ní tí GMO bá dé sí Nàìjíríà kò ní í ṣébi mọ́ o, oúnjẹ máa pọ̀ yanturu. Wọ́n ní irọ́ lásán lásán lórí irọ́ ni o. Wọ́n ní láti 1996 ni wọ́n ti ń gbin GMO. Wọ́n náà kàn ṣe kó àgbàdo GMO dé ni. Wọ́n ní wọ́n ti gbé ẹ̀wà GMO wá. Wọ́n ní láti 1996 ní ọ̀rọ̀ GMO náà ti kó dé orílẹ̀-èdè àgbáyé náà ti bẹ̀rẹ̀. In fact, wọ́n ní ebi ń pọ̀ sí ni láwọn orílẹ̀-èdè àgbáyé látìgbà tí GMO ti dé. Wọ́n ní ebi ń pọ̀ sí ni, wọ́n náà fẹ́ fi dẹ́kun ebi, àwọn fẹ́ fi dẹ́kun ìyàn. Wọ́n ní àwọn ìjọba wa ń sọ fáwọn aráàlú pé GMO dáa, àti pé eléyìí táwọn gbà láàyè sí Nàìjíríà tó wọlé sórílẹ̀-èdè yìí, wọ́n ní àwọn ti yẹ̀ wò fínífíní. Ṣùgbọ́n àwọn expert sọ̀rọ̀ o, wọ́n ní irọ́ níjọba ń pa. Ẹ̀sùn mọ̀ pé láìpẹ́ yìí àwọn ẹgbẹ́ kan náà kóra wọn jọ tán láwọn ba òkìní kan tí wọ́n ń bá NAFDAC jiyàn. Ṣé ti ẹ̀rí NAFDAC? Ẹ̀ ń bá gba NAFDAC gbọ́ àti ọ̀hún pẹ̀rí ni. Ẹ bá ń sá sílé agbára, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn expert tán sọ̀rọ̀ gidi, àwọn tán bá wa sòtọ́ ọ̀rọ̀ rẹ̀, àwọn tá gbàgbọ́ rẹ̀. Ẹ bá ń sá sílé agbára, ẹ mọ̀ pẹ́.
Because of so-called structural adjustment program, which was imposed on Nigeria through the World Bank and the IMF. That is why when government stopped investing in having extension officers to help our farmers grow crops in a good way and get a better yield. But today they tell you, once it's GMO, then it's going to feed the world. GMOs have been around since about 1996, and yet hunger is increasing in the world. Why has GMOs not wiped out hunger in the world? Is there no hunger in the world? Is there hunger in Nigeria? Is there hunger in Nigeria? And decolonize our taste buds and kick out GMOs. What must be done to ensure food sovereignty? Ensure stringent regulation of GMOs in Nigeria. Ban GMOs in Nigeria. Take control of our food system. Preserve the integrity of our ecosystems and preserve overall biosafety.
Because there are other countries in the world, my brothers and sisters, that have less land than Nigeria does, but they are producing enough food to feed their own citizens, and they are not using GMO seeds. If you go to Egypt, Egypt is just that strip of the Nile Valley. They produce their own food. Can we go to the next one? They produce their own food, and it's sufficient. The challenge I see in our own country is that most of us don't even understand the food bank we have in this country. We don't understand. We don't understand the value of the food we have in this country. And as long as we don't understand the value of the food we have in this country, it is very easy for any person to come and say that, look, ignore your own food systems and go for the other one. And they will say it with a lot of convincing evidence.
Ó náà láti gbọ́ yẹn o, ìròyìn tá a mọ̀ mú àfọyín sí ó fẹ́ fara pé ọ̀rọ̀ GMO yìí o. Òun láti gbọ́ tí ọ̀gbẹ́ni Very Dark Man tó ti yarí pátápátá báyìí fún iléeṣẹ́ NAFDAC, ó ti gbéná ojú ẹkùn wọn o. Èmi náà ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wípé NAFDAC yìí ọwọ́ wọn ò fẹ́ mọ́, pàápàá jùlọ ẹ wo orúṣẹ́ ribiribi tí Very Dark Man ṣe. Wọ́n sọ ẹyọ kan báyìí, wọ́n tiẹ̀ kí pé ńlẹ̀ ń bẹ́ẹ̀ ń wokú sẹ́rí. Èmi tiẹ̀ sọ mọ́ lọ́yẹ kan fi ṣe ambassador wọn pẹ̀lú adúrú iṣẹ́ bọ̀bọ́ yẹn kàn dé ń ṣe tiẹ̀ ní. Ṣùgbọ́n sìn òun náà ti wá ṣiṣẹ́ débi tó ti rí wípé NAFDAC gan ló ń encourage àwọn oníṣẹ́ bí. Torí nígbà tó bá ń ṣe adúrú iṣẹ́ yìí tẹ́ ẹ̀ wá sọ nǹkan kan, ẹ̀ ti mọ̀ pé ejò lọ́wọ́ nú.
Ṣùgbọ́n lọ́rọ̀ kan, Very Dark Man ti yarí, ó ní òun ní product kan lọ́wọ́ tóun sì mú tọ iléeṣẹ́ NAFDAC lọ pé ẹ jọ̀ọ́, ẹ bá òun yẹ̀ wò, ṣé product yìí dáa kó mọ́ pààyàn lára. Ọ̀sẹ̀ kìíní wọn dáhùn lóhùn, ọ̀sẹ̀ kejì wọn láwọn ń yẹ̀wò lọ́wọ́, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, kí lẹ́yìn yẹ̀wò? Òun lo product, òun rí pé kò ṣiṣẹ́. Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí ọ̀rọ̀ òun àti fùfú yìí, ọ̀rọ̀ yẹn ní agbára tọ́jọ́ ń bára wọn fà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí ìyẹn lòun ta omi Bethsaida tó lè ṣe, tó lè wo àwọn aláìní, tó lè fún yàn lówó, owó òun wá dà, aláìní pọ̀ Nàìjíríà, kí ló tó wá ń tà fún? Nígbà tí Very Dark Man wá fìbínú lọ sí ọ́fíìsì wọn l'Àbújá, headquarter wọn ló gbà lọ, ó bá ìkan náà àwọn ọ̀gá wọn ń bẹ, á fi fọ́nrán ẹ̀ hàn yìí níbi tó náà ti sọ̀rọ̀. Very Dark Man ó bá kan náà àwọn ọ̀gá wọn ń bẹ, ó ní n tóun ní kẹ́ ẹ bóun yẹ̀wò ó ń dà, wọ́n ní wọ́n ń pè ní dọ́là, òun sá ń pààrà abẹ kó mọ wá kó mọ lọ, òun ò ráyè gbogbo eléyìí. Ó dáa tí fùfú yìí, ó ní kò tiẹ̀ tó mẹ́nu létí ọ̀rọ̀ àìtọ́ fùfú yìí náà ti dóhùn lóhùn pé àwọn ti lọ́ọ̀bẹ̀, àwọn ti kọ́ àwọn bọ́ìsì àwọn lọ́ọ̀bẹ̀, wípé òótọ́ lọ̀rọ̀ tó ń sọ pé bọ̀bọ́ yẹn ò ní àpúfà lórí gbogbo tó ń tà, pé àwọn ti kìlọ̀ fún abájọ tí yẹn ti yá ní kán kó gbogbo kìíní yẹn kúrò lórí commercial site òun, tó sì kìlọ̀ fáwọn mákẹ́tà ẹ̀ pé òun ò gbọ́dọ̀ rí kán tà mọ́. Abájọ.
All right. I'm pretty sure everybody has seen what has happened to TG Omori. All this one, see a picture of her when say, please, I don't want to buy. All this one is as a result of fake drink. Where is Mr. Fredan Bitrus, the head of the PMS in NAFDAC? You see what I was talking about? Your incompetence. This is what your incompetence, your laziness and is doing to the general public. You understand? Your office is just there. You dey collect your salary, you dey chop them, you know they work. And even if they don't bring complaint to you, there's no feedback or nothing. And you are there collecting money. This is what your incompetence is doing, and the incompetence of your office. Because if you are doing your work, at least the percentage of fake drinks in the club would have reduced. But of course, it has been alleged that you people collect money and shut up. Even if you people see somebody with exhibits, you collect some certain amount of money and keep quiet. I mean, that's why you're turning blind eyes to a lot of things that are happening on the media. So you will not tell me that you don't see them. You are incompetent. You should resign. You are not doing your work. Leave that office. You are useless to us. You are useless to Nigerians when you are collecting salary and you are not doing the work that they are paying you for. Ever since Dora Akunyili passed, none of you have been able to meet up the standard. I don't even know what your DG is also doing. Because somebody like you, they are supposed to kick you out of the office. It has been alleged that you people don't even authenticate products. All you have to do is collect money. Even the people that you are supposed to go and verify where they make their production, you don't do it. Mr. Freden Bitrus, please leave that office. You are incompetent. See what if fake drink don't do person now. Now that's number one. To the club owners. Now God go the off now. You people buy all these cheap drinks, come to the club and sell it like 5 times more. It's not fair. And you know, a lot of you know that you're buying fake drinks because you're not buying directly from the company or a verified distributor. You understand? You people have 30% of the blame. Why NAFDAC has 70% and the Standard Organization of Nigeria son, when I said get on our own percentage of any owners. The lives of Nigeria is at stake, but it's at stake, and the people that are responsible for keeping us healthy from the food that we drink and the cream that we rub and the things that we eat, they are not doing their work.
Dark Man wá ń jọ bí ẹni pé Very Dark Man ti mú gbẹ́lẹ̀ fún NAFDAC, ó sì ti sọ pé fún ọ̀gá yẹn ní ọjọ́ kan ṣoṣo kó fi wá ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yẹn, kó fi jẹun lábọ̀ lórí ọ̀rọ̀ product tó mú lọ síbẹ̀, bóyá ó dáa bí ó dáa, bóyá lápúrúfà bí ó lápúrúfà, kó sì wá sọ ohun tán máa gbé ìgbésẹ̀ tán máa gbé lórí ọ̀rọ̀ fùfú yìí, pé torí ẹjọ́ wà ńlẹ̀ òun fẹ́ ṣẹjọ́. Very Dark Man yìí ó ní agídí, ó sì ní akíkanjú. Àdúrà ni ẹ bá ń ṣe fún, torí a tá a bá nírú ẹ̀ bíi mẹ́ta atọ́lọ̀ ń fún arú ẹ̀ mẹ́wàá ní Nàìjíríà, wọ́n á máa sá kàbàkàbà ni, wọ́n á sáré kàbàkàbà, kò tí ẹ̀ rán ilé ẹjọ́, kò rán pé ilé ẹjọ́ ti ní kó má sọ̀rọ̀ lórí para fùfú yìí mọ́, ó sì ń tẹnu mọ́. Alágídí lọ̀gá alágbára o, bálágbára ò bá ti fẹ́ dáràn, olówó lọ̀gá tálákà o, Ọlọ́run láṣẹ dá gbogbo wa. Bàbá wa Barrister ló fi kọrin. Àló ti tó àsìkò táwọn yí ọwọ́ àwọn ará bí ìwò tó ń pera wọn ní God of men. God of men ni wọ́n ń ṣe men of God. Ọ̀pọ̀lọpọ̀ wọn men of God kọ́ ní God of men. Inú God wọn sì rèé, inú ikùn wọn ló wà, bẹ̀lẹ̀ wọn ní God wọn ń tán jẹ́ náà wá kiri. Ẹ rántí eléyìí tó ṣẹlẹ̀ lánàá, ẹ jẹ́ ń sáré ṣe àtúnṣe. Mistake wà nínú ìròyìn tí mo fún yín lánàá, mistake kékeré náà ni. Mistake tó wà ń bẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ ti Tìmáyà àti ti Sùlẹ̀mọ́nù Apostle Sulaiman, tí mo sọ wípé ìyẹn pè lónírọ́, Tìmáyà pé Apostle Sulaiman lónírọ́. Narration tí mo fún yín ni wípé Apostle Sulaiman lòun lọ sí France, pé òun wọnú toilet in France, nígbà tó máa jáde síta, inú Germany ló ń bọ́ sí. The same story ni, ṣùgbọ́n kì í ṣe Apostle Sulaiman ló ṣẹlẹ̀ sí. Òun ló sọ̀rọ̀ yẹn, Apostle Sulaiman ló sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ìkan nínú àwọn ọmọ rẹ̀ tó ló wà ní France ló ṣẹlẹ̀ sí. Narration yẹn nìyẹn mo ní kí n wá correct. France wà ń bẹ, Germany wà nú ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n ìkan nínú àwọn ọmọ rẹ̀, ọmọ ẹ̀mí tó ló wà ní France ló ṣẹlẹ̀. Ní báyìí, ẹ jẹ́ padà sórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. A sì mú fọ́nrán ẹ̀wà tá a fi ṣe àtìlẹ́yìn fún kẹ́lẹ́ mọ̀ wípé àwa ìhèrà tí ò lọ́mọ́nú o láti gbọ́ wọn ní Akpabio tó ti jáde o. Wá ń jọ bí ẹni pé owó ìgbà tó bá ti jáde, wọ́n rán sí àwọn mẹ̀kúnnù orílẹ̀-èdè Nàìjíríà ní láti máa fi wọ́n ṣẹlẹ́yà. Ó kúrò láwàdà. Ṣé ẹ mọ̀ pé àwàdà yàtọ̀ sí kéèyàn fi yàn ṣẹlẹ́yà? Támọ̀túnmọ̀ àwàdà, támọ̀túnmọ̀ kéèyàn fi yàn ṣẹlẹ́yà, ó yàtọ̀ o. Àwàdà, ọ̀rẹ́ àtọ̀rẹ́ lè fira wọn ṣàwàdà, ṣùgbọ́n ẹlẹ́yà, ọ̀tá ní máa fẹ́ dúró fìyàn ṣẹlẹ́yà. Yìí tẹ́ wá ń wò mí hàn ní rí ẹlẹ́yà yín ṣe sí ọlọ́wọ́n ní rí tèmi náà ṣe o. Akpabio náà ló tún ti jáde sọ̀rọ̀ o níbi ìpàdé kan tí àwọn Nigeria Bar Association ṣe, ìyẹn NBA, àwọn agbẹjọ́rò gbogbo Nàìjíríà. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni igbákejì ààrẹ tí ó ní kinní kan under my foot pẹ̀lú náà ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni bàbá Fẹ́mi Fálànà náà ti sọ̀rọ̀. Àwọn náà sọ̀rọ̀ lé ní àtúgbẹ̀yìn débẹ̀, wọ́n tú àwọn àṣírí kan fún wa lónìí. Wọ́n nígbà tí Akpabio máa lanu kó tó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa nǹkan kan tó ń pè ní pro bono. Táàmù àwọn adájọ́ ni pro bono yẹn. Ó dàbí ìgbà tí wọ́n bá ní kán mọ́ fáwọn èèyàn bonus, pé ní ìsìn gbogbo ẹjọ́ táwọn ọmọ dá ní ìsìn, àwọn ọmọ fún àwọn èèyàn, àwọn ọmọ owó ẹjọ́ wálé, bí ìgbà tí wọ́n fẹ́ create subsidy. Akpabio wá gba máìkì náà, bá tan máìkì fún. Kí náà tan máìkì fún sí? Ló bá ń fẹnu wa rọ́ọ̀fù ní fẹnu já wáyà. Wọ́n ní nísìn tí gbogbo owó ẹjọ́ ti wálẹ̀, ó ní àwọn olóṣèlú làwọn ó kéré rẹ̀, wípé torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn olóṣèlú bá ti lẹ́jọ́ ń kóòtù, pé àwọn agbẹjọ́rò máa ń gbé owó tabua, wọ́n máa ń gbé lé àwọn ni, pé àwọn ọmọ tí wọ́n rí tí wọ́n fi wọ́n gbé owó lé àwọn, pé ní ìsìn wọn ní lè gbé owó lé àwọn ọmọ, pé wọ́n máa ṣẹjọ́ àwọn lọ́fẹ̀ẹ́, pàápàá jùlọ gbogbo ẹjọ́ tí wọ́n wáyé lẹ́yìn ìdìbò, pé wọ́n máa ṣe lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n ta ni ó wàá sanwó rẹ̀? Ẹ wá mú tápàbí ó sọ. Ó ní àwọn mẹ̀kúnnù, àwọn masses, àwọn ọmọ Nàìjíríà, ó láwọn náà forí fa. Mo wá ń wò pé kí náà bí ọ́, kí ló ń sọ. Abẹ́yẹn bá ní ìkórìíra sí èèyàn kan tó ń fi pamọ́, lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run mọ̀ tú àṣírí rẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan láì fura yóò mọ jẹyọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun kórìíra ẹni. Bọ́rọ̀ Akpabio àtàwọn ọmọ Nàìjíríà ṣe rí nu. Ó sì wá jẹ́ pé wọ́n bí wọ́n sọ̀rọ̀ pro bono, pé àwọn fẹ́ mówó ẹjọ́ wálẹ̀, àwọn fẹ́ nǹkan dáadáa ni. Ìwọ sì wà jáde, ó ní ẹ wọn ní lè gbowó ẹjọ́ lọ́wọ́ ẹ̀yin olóṣèlú dáadáa mọ́, ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù ní òforíkò. Kí ló kàn mẹ̀kúnnù pẹ̀lú gbogbo owó ẹjọ́ wèrè tẹ́ ń ṣe fúnra yín? Eléyìí ló mú àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ pé Akpabio kò sáà lè, kò sí bá ṣe ṣe, kò sáà sí bó ṣe ṣe bòlò rẹ tí ò ní rùn. Ó dá níbà yẹn jẹ́ àfojú wa lóúnjẹ kájọ mójú débẹ̀ kẹ́ ẹ mọ̀ sọ pé kí ni Bobby ń sọ̀rọ̀. Ó yára ń tẹ̀sí ilé agbára ká wo ohun tí ó sọ, ká fi ti ara wa gbọ́ pápápá.
I just want to say that I was very excited when I heard the need for you to set up a pro bono department in the Nigerian Bar Association. And this is a very welcome development for we politicians, because it will reduce the cost of litigation. Senior advocates of Nigeria will no longer even think of dollarizing the fees that they charge politicians. So I was excited. That's my takeaway. My brother, former President Okocha, it means I can hire you in 2027 and then you will do the job properly. Am I right? So this is where I got very excited that I'm here when this history is being made, that SANs are now going to charge politicians nothing, and they will appear free for us so that the cost of litigation will be transferred to the masses of this country.
Olóòlù ẹgbẹ́ yẹn ó ṣe wá jẹ́ mẹ̀kúnnù ló dáràn lọ́wọ́ àwọn ará bíi báyìí. Ẹ́ gbogbo tó sì dá lónìí látàrí ìyànjẹ ọmọ Nàìjíríà tó yàn wọ́n sípò ni. Ó kàn dàbí gbẹ̀yìn bá ń lo opportunity lórí èèyàn, opportunist ìyẹn tó ń pè ní àwọn arẹ́nijẹ. Wọ́n rẹ́ àwọn ọmọ Nàìjíríà dé ipò tán dé nu. Gbogbo ẹ̀tọ́ àwọn ọmọ Nàìjíríà ọwọ́ wọn ló wà. Ó náà fi ń sọ látọ̀ fi ń sayọ̀. Àwọn ọmọ Nàìjíríà yẹn náà tó wá ń fi pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà sì rè wọ́n ní rí. Torí ẹ̀ la ṣe ń ṣàlàyé ẹ̀ Yorùbá fún yín. Kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ wọn tó bá sọ lóyìnbó, tó bá fi ṣe ẹlẹ́, tó bá fọ ọmọ Nàìjíríà ṣẹlẹ́yà ní èdè òyìnbó, ó lè mọ́ kárí ìwé ètì, ṣùgbọ́n bá bá yín túmọ̀ ẹ̀ sí Yorùbá, ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ó dá ìròyìn táwọn Àwọn wọnú rẹ̀ lọ báyìí. Ó ní ti ẹgbẹ́ Serap tí wọ́n ti gbé Akpabio àti Muideen Abbas, olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti tàgbà, Senate President Akpabio, Godswill Akpabio, àti Muideen Abbas tó jẹ́ speaker ní House of Representatives. La gbọ́ pé ẹgbẹ́ Serap tí wọ́n jẹ́ Social Economic Rights and Accountability Project tó ti fi ìwé ìpẹ̀jọ́ tí nọ́mbà rẹ̀ jẹ́ FHCABJ CSABJ wọn Àbújá ní 1289/2024 pè wọ́n lẹ́jọ́ ní ọjọ́ 27 nínú oṣù kẹjọ tá a lò tán ìlànà yìí ní Federal High Court l'Àbújá. Wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pè wọ́n lẹ́jọ́, ọ̀tọ̀ lẹ́jọ́ Akpabio, ọ̀tọ̀ lẹ́jọ́ Abbas. Wọ́n ní kí wá sáwọn méjèèjì nìkan ni wọ́n pè lẹ́jọ́ o. Wọ́n ní wọ́n pè wọ́n lẹ́jọ́, wọ́n kàn lórúkọ wọn on behalf of gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin, gbogbo àwọn senator pátápátá àtàwọn ọmọ House of Rep. Wọ́n ní àwọn kan lórúkọ àwọn méjèèjì gẹ́gẹ́ bí olórí wọn ni. Wọ́n ní gbogbo wọn náà lẹ́jọ́ rò, kán rèé foríkorí, kán sì pàdé àwọn nílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti sọ pé wọ́n ti sọ ẹgbẹ́ Serap kan di ẹṣin inú ìwé tí ò lè sáré, tí ò lè gùn. Wọ́n ní àlọ́ ẹjọ́ la máa ń rí àkèrábò ẹjọ́ wọn. Wọ́n náà kàn ń pariwo lórí ẹjọ́ ni. Wọ́n ní bẹ́ẹ̀ náà sì ni ẹgbẹ́ Serap kan nípa fún ilé ẹjọ́ pé kí wọ́n fi ọwọ́ òfin, ọwọ́ agbára béèrè lọ́wọ́ Senate President Akpabio àti akẹgbẹ́ rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré, ìyẹn Muideen Abbas, pé kí wọ́n tan máìkì fún wọn o, kí wọ́n gbẹnu sí máìkì, kí wọ́n wá sọ̀rọ̀ lójú gbogbo ọmọ Nàìjíríà, kí wọ́n sọ iye tí wọ́n ń gbà lóṣù, kí wọ́n sọ allowance tán ń gbà tó ń bá wọn lọ lé àti owó kan tó ń pè ní running cost wọ́n ní tán ń bù fúnra wọn, àti wípé ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti máa bu owó fúnra wọn. Wọ́n láwọn ò ní bá wọn mú ní kékeré, àwọn ò ní fọwọ́ gbẹ̀fẹ̀ mú. Wọ́n ní lóòótọ́ àwọn èèyàn tí ń bọ́ àwọn pé àwọn máa ń ṣẹjọ́, àwọn máa ń ṣẹjọ́, àlọ́ làwọn máa ń rí àwọn ọ̀rá bọ̀. Wọ́n ní ṣùgbọ́n báwọn bá jáde lóòótọ́ aṣòfin ni wọ́n, ṣùgbọ́n àwọn ò fi ọwọ́ òfin mú wọn, àwọn ò fi yé wọn wípé wọ́n ní immunity. Ẹni tó ju òfin lọ, gbogbo èèyàn Nàìjíríà lòfin jù lọ, tó fi mọ́ pẹ̀sìdò. Wọ́n ní ó ṣe máa jẹ́ àwọn ni wọ́n ń bu owó ọ̀yà fún ara wọn, àwọn ni wọ́n ń sọ iye tí wọ́n máa gbà gẹ́gẹ́ bí owó allowance, àwọn náà ni wọ́n ń bu owó running cost fúnra wọn tí kò sì lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Wọ́n ní tí wọ́n bá wò wọ́n níran, wọ́n máa bu gbogbo owó tán lápò ìṣúra orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n láwọn ò sì fẹ́ kí kólòbó òróró Nàìjíríà ó gbẹ o àti àpò yẹ̀fun Nàìjíríà. Wọ́n láwọn ò fẹ́ òṣòfò kólòbó rọ̀wù, kólòbó tó ti gbẹ tipẹ́, àpò yẹ̀fun Nàìjíríà wọ́n ti fàyà mọ́ra wọn lọ́wọ́, ti ṣòfò, wọ́n ti pín láàrin ara wọn. Ó dà, ẹ gbìyànjú sá, àmọ́ retí ibi tí ìgbìyànjú yín tí ó gbé yín dé, bóyá wọ́n jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, wọ́n rè gbómi ńlá kaná. Ìròyìn táwọn mọ̀ fi parí gbogbo ìròyìn ńlẹ̀ lónìí, ó ní ti àwọn ọlọ́kadà dispatch rider tá a gbọ́ wípé wọ́n ń lò wọ́n láti gbẹ́bọ. Mo gbọ́ báyìí, mo ní ìròyìn eléyìí kò jẹ́ jẹ́ òótọ́, ṣùgbọ́n àbálọ àbábọ̀ rẹ̀ òótọ́ ni o. Bẹ́ẹ̀ náà làwọn NDLEA sọ pé n tó ń gbé gan jọbọ lọ, wọ́n ń lò wọ́n láti gbóògùn olóró. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ làwọn ti mú láti 2022. Wọ́n ń gbé ìgbékúgbé. Wọ́n ní ìkànnù wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmed tó ń gbé ní Sùúrùlérè ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣòro táwọn ń dojúkọ nídìí iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí dispatch rider. Ó ní àìmọye nǹkan ni oníbàárà òun kan mọ́ ń pákéjì. Ó ní mọ́ ń pákéjì ẹbọ fóun láti gbé lọ sóríta láàárọ̀ kùtùkùtù káwọn èèyàn tó jí. Ó ní ìgbà míì àwọn máa ń ti Victoria Island wá deliver ẹbọ sí mainland. Nàìjíríà, Nàìjíríà nídàájí láfẹ́ ẹ̀mọ́jú láti Victoria Island Lẹ́kí yóò gbé ẹbọ sínú kinní wọn táwọn gbé sẹ́yìn, yóò wá gbé lẹ̀ ní mainland. Ìkòròdú lẹ́bọ́ sì pọ̀ sí jù, wọ́n ń gbé yéjì ẹbọ ńkòròdú. Ó dáa. Ó ní àìmọye ìgbà làwọn máa ń dìlíbà ètò tàbí nǹkan fún àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n máa ní káwọn lọ fún àwọn ṣọ́ọ̀ṣì, pé ńgbà míì nǹkan wọn mọ ọrùn báyìí. Ó lóun tú kan wò lọ́jọ́ kan nú envelope, ó ní lòun bá bá ẹ̀yà ara ẹdìyẹ life, ẹdìyẹ ni o, kì í ṣe èèyàn. Ó lóun bá ẹ̀yà ara ẹdìyẹ ń bẹ̀ àti nǹkan kan bí ẹ̀jẹ̀ báyìí nínú envelope, brown envelope ńlá tán ti wé mọ́ nǹkan kan. Kí ni ìwọ náà ń tú túlétúlé tó bòkú lójú? Ó yẹ ó mọ̀ tú o, ó ti ẹ̀yẹ kó tú kó tó gbà. Ó dá wọn ní lọ́rọ̀ kan o. Ó ní àwọn akẹgbẹ́ nǹkan gan, ó ní wọ́n máa ń pè ń lórúkọ wípé asíndé òórùn dé, nítorí ńgbà míì báyìí báwọn bá pàdé lọ́nà wípé táwọn bá kíra wọn, òórùn burúkú náà wọ́n fi ọwọ́ dì nítorí pé tóun gbé lọ lòun wọ́n wá ń bí òun pé Kí ni gbogbo òṣì tó ń gbé yìí? Ó ní àtijẹ́ náà ni ebi kan ti fóònù lówó tòun ni. Bó lákòóbá ló sì fẹ́ kó bára rẹ̀. Ọjọ́ tó bá di orí èèyàn sínú saka fún ọ tó ọmọ kò sáfẹ́ gbowó. Ó ní nínú àwọn akẹgbẹ́ ń gan, ó ní mùsùlùmí àárín wọn àti kìrìsìtẹ́nì àárín wọn, ó láwọn tó jẹ́ born again àti mùsùlùmí, ó ní àwọn yẹn máa ń sá fúnrú nǹkan bẹ́ẹ̀, wọn kì í fẹ́ gbé. Ó ní ṣùgbọ́n òun à tóun wá owó nítorí ẹ̀ ló ń ṣe ń tà, òun máa ń deliver. Ó ní òun ìsinmi tọ́ọ̀nù míì ní kóńtó tó débi tán ràn báyìí, ẹlòmíì ò tún ti pé òun. Ó ti ẹ̀sọ́ lóun ò lo kíní device tó máa ń lò mọ́ tó fi máa ń book fún ride. Ó ní wọ́n ń pè òun directly ni. Mo ní ọjọ́ tó máa pè ọ́ sẹ́wọ̀n, tó máa pè ọ́ sákòbá, owó tó ń wá òun ọ́ wà dé kirikiri pé kì í sì sóhun ló ń gbé òun kúkú mọ́lé ẹni tó bá gbé nǹkan fóun tọ́lọ́pàá bá sì mú un. Ó ní òun ó júwe ilé wọn. Mo ní àódà, ó mọ̀ wípé wọ́n mú ọ̀gán mọ́ nítorí ìwọ gan agbẹ̀yìnbẹ́bọjẹ́ ni ọ́. Alábọ̀dé ló pọ̀jù nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí tán láwọn ọ̀sùn lẹ́kọ̀ọ́. Wọ́n ń gbàbọ̀dé fún ara wọn lẹ́kọ̀ọ́ ni nítorí àtijẹ́ àti mú. Yorùbá náà ló sì bọ̀ tó ní ọ̀nà fún ọ̀nà ọ̀run sẹ́rù ọ̀nà fún ọ̀nà ọ̀run eléyìí wá ni nǹkan kan Nàìjíríà bẹ́ẹ̀ náà ń gbógun olóró. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló tiẹ̀ máa ń gbé oògùn olóró yẹn tí wọn kì í mọ̀ pé àwọn gbé oògùn olóró. Àwọn Nàìjíríà wá sọ pé ó ti tó àsìkò fún àwọn ọlọ́pàá láti máa ṣe stop and search àwọn riders, àwọn kìíní. Ṣé mọ̀ pé wọ́n ti ban ọ̀kadà lọ́pọ̀lọpọ̀ àdúgbò lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ń ṣiṣẹ́, àwọn ganan ń kó èrè àwọn oníbáìkì báyìí. Ṣùgbọ́n wọ́n ní tán tọwọ́ bọ̀ báyìí, wọ́n ló ní agbára, kì í ṣe wọ́wọ́ wọn o. Bó tiẹ̀ wo fọ́nrán kan tí àwọn kan bá ẹbọ níwájú ẹ́mbásì Nàìjíríà ní UK. Wọ́n ní ẹ̀ẹ́bọ̀ náà ṣe gbé débẹ̀, ṣùgbọ́n kì í ṣe Nàìjíríà. Èmi ò rò pé Nàìjíríà náà ti gbé yẹn lọ. Wọ́n pèlú ẹ̀ lọ́rùn ní babaláwo ń bẹ UK, wọ́n pèlú ẹ̀ lọ́rùn nítorí ó ṣe gbẹ́bọ sínú kinní tí ò ní rùn, yọ̀ọ́rùn kò yọ́ ti bàjẹ́ àbí wọ́n bá fi ẹ̀yà ẹranko sára ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ mọ́ ní àkíyèsí àwọn riders yìí o àtàwọn Uber, wọ́n ní gbogbo wọn ló ní lọ́wọ́ o. Ibi tá a fi àdàgbà ìròyìn rọ̀ sí lónìí rèé o. Ẹ mo lérò pa àti kẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú ìròyìn tòní. Àfi seriousness bẹ̀rẹ̀ oṣù kẹsàn-án. Oṣù kẹsàn-án tá a wá wọ̀ yìí, ojú yín lẹ fi bẹ̀rẹ̀, ẹsẹ̀ yín lẹ fi wọnú rẹ̀. Wọ́n ní gbókùú yín jáde ńbẹ̀ o, àtèmi náà o. Àjọ parí oṣù kẹsàn-án yìí nínú àlàáfíà ara, àjọ wo oṣù kẹwàá, á parí, á wo oṣù kọkànlá, á parí, á tún sọdún kérésì, á sì ọdún ńlá, á wọnú 2025 lábá tún yọ ọ lọ. Ọlọ́run sì ti tẹ́lẹ̀ dè wá, ó ti lọ ṣáájú wa. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́. Ibà ròyìn náà ni ibà sánáwọlé, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà kanjú abẹ́ ń kó, ibà ṣàlàyé, ibà kéde fún Yorùbá Nation, ibà létéńté bí láàrin wọn lónìí nínú ìpàdé ọlọ́mọ ìlú oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà kọ́ ìbínú ẹjá fìpàdé sínú comment section. Ire lójú owó rí, ire kàbìtì àwọn ìgbàgbé bá a pín kó kálí kó kakó. I love you. See you some other time. Some other time tomorrow náà ni. Bye for now.